Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí. Yóò pẹ́ létí omi, ẹni tí wò ṣẹ́jú akàn. Yóò pẹ́ létí omi, èmi ò sí níbẹ̀. Níbi wọ́n gbé ń sórí burúkú, èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe, olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ó lóun ò bá wa ṣe.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ ọdún bí ó bóun ló ti rí lọ́dẹ̀ tiyín tó. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí wa pé happy Sunday. Gbogbo ń tá a ṣe lénìí ní àdúrà ní ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ó mà gbà ó. Àwa tá a sì lọ àsàlátù náà lónìí Sunday, gbogbo ń tá a ṣe ń bẹ̀ pátá, àdúrà wa ó kú gbà lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí a gbé wá sí ojú ìwòran wa, tí í ṣe ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2024, 22/12/2024. Ọ̀rọ̀ lórí àwọn tí wọ́n fún àwọn ọmọ tó fẹ́ fún àwọn ọmọ lóúnjẹ ní Ìbàdàn, tó tún wá di pé àwọn ọmọ kú rẹpẹtẹ rẹpẹtẹ. Ọ̀rọ̀ náà má bẹ́yìn yọ, ọ̀rọ̀ náà bẹ́yìn yọ o, torí pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, olórí Naomi Ṣílẹ̀kùnọlá, lẹ́ni tó jẹ́ olórí Ọọ̀ni Ọ̀jájá tẹ́lẹ̀, ó ti wà lọ́sípítù o. Ó wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ọlọ́run nìkan ló ní ẹ̀mí arábìnrin náà, torí pé wàhálà tí wọ́n fi ṣe látijọ́ tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀, wàhálà yẹn ti pín lẹ́mìí. Bẹ́ẹ̀ ni ó ti wà ní ilé ìwòsàn láti àárọ̀ ni wọ́n ti admit ẹ̀. Láti àná tí í ṣe Sátidé ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn. Ṣé gbàgbé pé Oríyọmí Hamzat náà gba gáàsì nítorí ọ̀rọ̀ yìí? Mo wá fẹ́ fi yé wa pé fídíò tá a ṣe ní àná lórí kí ló fà á tí ìṣẹ́ fi tó bẹ́ẹ̀ ní Nàìjíríà, mo tún fẹ́ fẹsẹ̀ múlẹ̀ lónìí again. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ní àná, ní déédéé aago 12 ọ̀sán àná, ẹni 10 míì tó kú ní ṣọ́ọ̀ṣì kan l'Àbújá. Oúnjẹ náà ni wọ́n pín bẹ́ẹ̀ o. Kẹ́ ẹ lè mọ bí ebi, ìṣẹ́ òun òṣì bó ti ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí. Ẹni 10 míì ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún kú l'Àbújá lánàá láago 12 ọ̀sán ọjọ́ Sátidé àná gangan ní nǹkan náà ṣẹlẹ̀. Ní pápápá bó ṣe rí rèé: 10 persons, including four children, were pronounced dead following a stampede that occurred at dawn 12 p.m. on Saturday at the Holy Trinity Catholic Church, Maitama, Abuja. The FCT Police Command spokesperson, SP Josephine Adeh, confirmed the incident, which happened during a church program to distribute food items and other palliatives to the vulnerables. Scores were also injured during the incident that followed the pattern of a stampede that happened in Ibadan on Wednesday, leading to the death of 36 children. In a statement Saturday, the Federal Capital Territory Police Command confirmed the incident and urged strict adherence to event notification. The statement reads, "The FCT Police Command deeply regret to confirm the unfortunate incident that occurred at the Holy Trinity Catholic Church, Maitama, on Saturday 21st December 2024, during the distribution of food items to vulnerable and elderly persons. This tragic event, which happened at about 6:30 a.m., led to a stampede that claimed the lives of 10 individuals, including 4 children, and left 8 others with varying degrees of injuries. 4 of the injured have been treated and discharged, while the remaining victims are receiving medical care. The FCT Police Command sympathizes with the families of the deceased and wishes the injured a speedy recovery. To prevent such unfortunate incidents in the future, the command hereby directs that all organizations, religious bodies, groups or individuals planning any public event, charitable activities, or large gathering in the Federal Capital Territory must notify the police command in advance. This will allow the development of adequate security measures to ensure public safety and prevent avoidable tragedies. Failure to comply with this, gbogbo yẹn ọkàn wa mọ́. Ohun tá a nídìí tá a nílò ò ní pé a ti gbọ́ pé kódà èmi tiẹ̀ láago 12, déédéé aago 6:30 gèrègé láàárọ̀, definitely àwọn èèyàn tó ti wá tún ṣọ́ọ̀ṣì yẹn mọ́jú, tó jẹ́ déédéé táìmù títí Ìbàdàn náà ṣẹlẹ̀ náà ní fẹ́ẹ̀rẹ̀ lóru ní aago 6, 6:30, èrò ti kún bìbà sí ṣọ́ọ̀ṣì yẹn nítorí pé wọ́n fẹ́ pín oúnjẹ fáwọn èèyàn. Ẹ̀yin olórí wa, ẹ̀yin tí ẹ̀ ń ṣe àkóso lé wa lórí, àwọn tí ń ṣẹlẹ̀ lọ́tún ṣẹlẹ̀ lósì yìí, ó ń pè fún àánú látọ̀dọ̀ yín ni, ó ń pè fún kẹ́ ẹ re-strategize strategies yín lórí àwọn aráàlú. That strategies is not working. That policy is not working. Ó ń gba oúnjẹ kúrò lórí tébù wa ni, kò gbóúnjẹ sórí tébù wa. Ẹ wá wo bìdìwé táwọn èèyàn fi kú torí oúnjẹ. Gbogbo bí táwọn èèyàn bá ti fetí gbọ́ pẹ́ pé wọ́n fẹ́ pín oúnjẹ báyìí, èrò máa ya lọ ní bíbà, àtẹ̀ntọ́ invite, àtẹ̀ntọ́ invite. Ṣáàrà ṣọ́ọ̀ṣì yẹn náà, ṣé wọ́n tún mọyé àwọn èèyàn tó wà ṣọ́ọ̀ṣì àwọn? Wọn announce sí public o. Ọ̀wọ́ pààrà ṣọ́ọ̀ṣì gbọ́ pé ṣọ́ọ̀ṣì wa máa pín nǹkan, bóyá àwọn yẹn ń sọ fáwọn èèyàn ń ta èrò ya dé ní látago 6 fẹ̀rẹ̀ ló ti di pé stampede ṣẹlẹ̀. Ọmọ mẹ́rin wà ní èèyàn 10 tó kú, ọmọ mẹ́rin, àgbàlagbà mẹ́fà, wọ́n ti jọ́ lọ́hùn nípè. Àìmọye àwọn èèyàn tí wọ́n sustain, wọ́n ní very very injuries, high degrees of injuries, which means ẹni tó kán lápá ti kán lápá, ẹni tó gé lẹ́sẹ̀ ti gé lẹ́sẹ̀, ẹni tó bù tó ẹnu ara ẹ̀ ti bù ti bù, gbogbo wọn wà nílé ìwòsàn nítorí oúnjẹ tá a jẹ sẹ́nu. Tí Ìbàdàn la ṣe rí tá à ń sọ, ìmí tó ti ṣẹlẹ̀ l'Àbújá. Èèyàn mélòó ni ó kù sí kò sóúnjẹ kò sómi tá a wà nú ẹ̀ yìí ní Nàìjíríà? Ẹ̀yin olórí wa, challenge ńlá lélẹ́yìí jẹ́ fún yín. Ẹ̀yin náà tiẹ̀ jókòó kẹ́ ẹ rò ó. Ní tó dá mi lójú ni pé kò lè sáwọn ọmọ ọrú yín nú àwọn tó kú yìí, because àwọn ọmọ yín ní ànító, wọ́n sì láníṣẹ́kù, àjẹtó àtàjẹṣẹ́kù wà fáwọn ọmọ yín. Ṣùgbọ́n àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́gbọ́ tán kú kiri yìí, àwọn tí wọ́n ní ìdí oúnjẹ, àwọn tẹ́bi ń pa, àwọn tó jẹ́ pé wọn ò lè ra gàárì ike kan sílé, káptíà sọ pé kára ráìsì ike kan. Ẹ mọye tí gàárì ike kan jẹ́, ẹ mọye ráìsì ike kan jẹ́. Ẹni máa jẹ ráìsì nísìn, ó kéré tó á ní ₦2,000 lọ́wọ́. Mo fẹ́ jẹ ráìsì ike, mo fẹ́ ra ike kan o, káwọn ọmọ mi sì jẹ́ ńlé o, á ní 2,000 tó kéré tán nìyẹn. Ráìsì tá à ń rà ₦300, 350 tẹ́lẹ̀ ike. Ìṣẹ́ ni òun òṣì, ọjà wọn sì kò sówó, kátẹ̀wá lówó yamùrà ìbàdà kò sọ́nà àti rówó, gbogbo iṣẹ́ ti dẹnu kọlẹ̀. Àwọn tó tún ṣiṣẹ́ àdáṣe, petrol jẹ́ kán ṣiṣẹ́ mọ́ nígbà tán bá níná tán fẹ́ tàn. Festive period láwa yìí, àsìkò táwọn télọ̀ máa ń ṣiṣẹ́ àṣemọ́jú rè. Ẹ wá lọ́wọ́ gbogbo télọ̀, ṣọ́ọ̀bù wọn wà títì pa. Àkọ́kọ́ náà, kò sí náà NEPA kan lè fi ránṣọ mọ́jú. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò rówó repo sí jẹnẹrétọ̀. Ẹni tí ẹ̀rọ oúnjẹ jẹ kọ́ ni ó raṣọ ọdún.
Àwọn èèyàn raṣọ kan gbé wálé télọ̀ mọ́ o. Bíléèdì àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń ṣerun tẹ́lẹ̀ nìyẹn ti ń fárun fún nísìn. Á ní ó lọ gẹ low cut. Owó dà tó fẹ́ máa fọmọ lọ́sọ̀ọ̀sẹ̀ kó lọ máa fi ṣerun. Ẹ̀yin olórí wa, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, ẹ ṣàánú àwa mẹ̀kúnnù tẹ́ ẹ̀ ṣe olórí lé lórí. Ohun tó ń dùn mí ni pé àwa náà lẹ tún máa pè ká wá dìbò fún yín. Àwa lẹ máa pè pé ká lọ tò sínú òrùn, ká lọ tò sínú òjò, òjò ó pa wá, òrùn ó pa wá, ebi ó pa wá, sì dìbò náà tẹ̀ka. Kẹ́ ẹ̀ tó dépò tẹ̀ wá, ẹ wà nípò ọ̀hún tán, ebi lẹ fi ń pa wá, sódà bẹ́ẹ̀. Ẹ wo báwọn èèyàn ṣe ń kúkú gbóná kiri nítorí oúnjẹ tí wọ́n fẹ́ jẹ sẹ́nu. Ẹ páyọ Ọlọ́run o. Olórin kan ní ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sunkún. Ẹ jẹ́ ká páyọ Ọlọ́run, ká rántí pé àlùkìyámọ̀ wà ń bẹ. Èmi nìkan kọ́ ni mo wá o, èmi àtàwọn àgbàlagbà nù ilé lájọ wá. Mo fẹ́ káàánú òtún jókòó ká lọ gbọ́ nǹkan táwọn àgbàlagbà wa sọ nínú Yorùbá World Media. As usual, bá a ti máa ń gbé wọn wá, wọ́n tó ti sọ̀rọ̀, ẹ̀já lọ gbọ́ ohun tí wọ́n sọ. Ó yẹ ẹ̀já lọ o.
Ìran Yorùbá, a ò kì í gbé abọ́ láti tọrọ jẹ. Ìran Yorùbá, a ní ọrọ̀ tí Elédùmarè tó mọ̀ọ́mọ̀ dá mọ́ wa. Gbogbo wa la rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní àná òde yìí. Eléyìí tí Àgídìgbo FM tí wọ́n ń polówó, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní àwọn kọ́ ni àwọn organize program ọ̀hún, ṣùgbọ́n ẹni tó organize ẹ̀ náà tá a mọ̀ sí Olórí Naomi tí í ṣe ìyàwó Ọọ̀ni, ìmọ̀ tó dáa ni láti jẹ́ kí àwọn ọmọdé kí wọ́n wà ní ìṣọ̀kan, kí wọ́n jọ jọ̀wọ́ pọ̀. Ṣùgbọ́n kí ló dé tí èrò ṣe pọ̀ tó bẹ́ẹ̀ yẹn? Nítorí pé kò sí àtijẹ àtimu, poverty ló fà á. Ṣé àwọn tí wọ́n wá kú níbẹ̀ yìí, ṣé wọ́n jẹ́, ṣé a lè sọ wípé oúnjẹ ni wọn ò rí jẹ ni? Àbí láti ọjọ́ yìí táwọn ọmọ yìí ti ń bẹ tí wọn ò ti jẹun, ṣe ikú pa wọ́n, tó fi jẹ́ wípé odidi ọmọ 30 ni ó gbẹ̀mí mì ní ọjọ́ kan ṣoṣo ní ìlú Ìbàdàn, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń bẹ ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ látàrí wípé wọ́n fẹ́ gba nǹkan tí wọ́n fẹ́ fún wọn fún ẹ̀bùn Christmas, ẹ̀bùn tí ò lè last wọn for 24 hours. Gbogbo nǹkan tó wù tí wọ́n bá fún wọn kò lè last àwọn ọmọ yìí fún 24 hours. Àwọn nǹkan tí a ó mọ̀ jù lórí yẹn òun náà nìyẹn. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin wa tí ẹ wà nílé, ẹ ní àǹfààní láti bá wa pè, láti bá wa dá sí i. Kí ni tó fà á tí ìran Yorùbá fi wá di atọrọjẹ? Kí ni tó fà á tí ìran Yorùbá ṣe wá di àlìmọ́ńjìrì kalẹ̀? Ìyẹn àkọ́kọ́. Èkejì òun náà ni wípé arábìnrin kan tí a mọ̀ sí Kẹ́mi Badenoch, eléyìí tí í ṣe ọmọ Yorùbá tàtà, tó ti ń fi gbogbo bóyá bí ọ̀sẹ̀ kan àbọ̀ ọ̀sẹ̀ 2 bí yìí jà fún ìran Yorùbá, tó dẹ̀ sọ wípé òun ò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú àwọn Fúlàní, àwọn North, àjọra àjọra lẹ́wà. Ṣùgbọ́n pẹ̀lú ipò tí arábìnrin wà yìí tó jẹ́ the leader of opposition party, ǹjẹ́ ṣé kò tọ́ kí ìran Yorùbá ká kí pé ó ṣeun gan ni? Ó jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ìran Yorùbá ìran tó yẹ kó dá dúró ni. Ọ̀rọ̀ tí arábìnrin nìkan sọ, gbogbo orílẹ̀-èdè pátápátá, gbogbo àgbáyé òun ni wọ́n gbọ́. Ilé tó sọ pé kódà níbi tí ara kan vice president dé, ó fún lésì, ó náà désì padà. Bẹ́ẹ̀ làwọn Yíbò kan, àwọn Yíbò kan náà lára àwọn tá a mọ̀ sí ọ̀tá ilẹ̀ Yorùbá, bíi àwọn bíi Àrùbáyé àgbègbè wọn bẹ́ẹ̀ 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 lọ náà, àwọn náà kíkẹ́ gẹ̀ẹ́sì ẹ̀ àti mọ̀ pé iṣẹ́ tí àwọn ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Kí Olódùmarè kó dákun kó dábọ̀ kó ràn wá lọ́wọ́. Àmọ́ jíròrò lórí ìyẹn náà ló jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wípé ṣé àwọn tí wọ́n pè ní àwọn military, àwọn British military tí ìjọba Nàìjíríà invite wá yìí sóde Nàìjíríà yìí, ṣé iṣẹ́ tí wọ́n ní kí wọ́n wá ṣe ṣó ni wọ́n wá ṣe, àbí wọ́n wá dáàbò bo kíkó ọrọ̀ ajé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá? Nítorí pé tá a bá wò ó, wọn ò ní dúró ibi tí wọ́n fi ẹlẹ́mọ̀ṣọ́ wọn sọ, ẹlẹ́mọ̀ṣọ́ wọn ò ní dúró ńbẹ̀ níbi tí wọ́n ti máa rí góòlù tí wọ́n sọ náà ni wọ́n dúró sí. Bẹ́ẹ̀ ni iná tí ọ̀hún wọn ò ní lè dúró ńbẹ̀. Tí wọn ò bá dúró lÉkòó, wọn á sì dúró láwọn ibòmíì tó jẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan wọ̀nyí náà ni a ó jọ máa jíròrò, àti wípé ìgbésẹ̀ tí àwọn gómìnà wa ń gbé tí wọ́n ń kówó jẹ yìí, ẹ wo ìlú Èkó lásán, wọ́n fi 5 million, 5 billion Wọ́n fi ṣe omi tó wà ní palace ọba Èkó. Ẹ dẹ̀ ń pariwo pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. 5 million, 5 billion ni wọ́n fi ṣe just ordinary water tó wà ní ìpín, tó wà ní ìjọba, tó wà ní ààfin ọba Èkó. Wọ́n sì lo 4.8 billion, wọ́n fi repair rechargeable light tó wà ní governor office. Àjọ wà nílé, màá máa fi ojú wọn hàn.
Tá a bá wò lọ́wọ́lọ́wọ́ ń sìn, ilẹ̀ Yorùbá kan gógó, nítorí kí ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣébi ní ká sọ ni, tàbí àwọn ikú òjijì tí àwọn ọmọ aláìlẹ́ṣẹ̀ tán gbà lónìí láìṣẹ̀ láìrò? Ṣùgbọ́n tọ̀, àwa fúnra wa ni a mọ̀ bí a ṣe máa tú ètò ara wa tò. Ṣùgbọ́n ní agbára àṣẹ Ọlọ́run, gbogbo àlàyé tí bàbá wa wọ́n bèrè owó sọ, a máa tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ lónìí láti jẹ́ kẹ́yìn èèyàn wa mọ̀ wípé tọ̀, Ọlọ́run Elédùmarè nìkan ní kó gba Yorùbá kúrò ní ìgbèkùn tó wà o.
Ẹ ṣe rí, Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ká má dé ibi tá à ń lọ ò jìn, ibi tá à ń yà ló pọ̀ o. Tó tó ṣe bí èwo, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa o, ẹ kú kalẹ̀ o. Ṣe rí, ẹ kú àtẹ̀mọ́, ẹ kú ìgbà gbogbo, ẹ kú ìfojúsọ́nà, torí gbogbo alájọ ń fojúsọ́nà fún ilé aláyọ̀ tá à ń lọ, ológo ìyẹn orílẹ̀-èdè Yorùbá. Ògbẹ́ ti ń gbẹ gbogbo wa pátápátá, ẹ má jẹ́ ká parọ́ tọra wa. Ògbẹ́ ti ń gbẹ wa, ó tiẹ̀ ti ń sún àwọn ẹlòmíín. Ìgbà mẹ́ àìmọye ìgbà náà máa pè pé, ah, àwọn ò máa gbọ́ àwọn kan, àwọn ò máa gbọ́ àwọn kan, kí ló dé? Kò sí láburú kankan ò dé o, láburú kankan ò dé. Ètò ń tò ní o, ṣẹgbẹ́ ìyẹn èèyàn wa, ètò ń tò ní o. Ṣẹ́rí a lè fi wàdùwàdù ká fi ba nǹkan tá ti ń tò, ká fi bàjẹ́ o. Ẹ rí àwọn kan tán láwọn ti dìkílíà, àgbọ̀n kan àmọ́ ibi tó bá wọn dé o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn Yorùbá, Ọlọ́run fún wa ní làákàyè, ó fún wa ní ọgbọ́n, ó dẹ̀ fún wa ní ìmọ̀ tá a fi ń ro nǹkan, tá a fi ń gbé nǹkan kalẹ̀, òun là ń lò ó. Ṣẹgbọ́n, ẹ bá wa fi èdè nú ẹ gbogbo.
Ní Èkó nìkan, wọ́n bọ́ta pẹ̀lú owó àwọn ará ìlú tí wọ́n ti ṣe báṣubàṣu. Pẹ̀lú nínú Aláròó, wọ́n sọ wípé 440 million ó ní wọ́n fi ra bulletproof car fún àwọn distinguished guests. 440 million wọ́n fẹ́ fi ra bulletproof car tí yóò dẹ̀ last just for 4 or 5 years. Ebi sì ń pa àwọn ènìyàn, àwọn èèyàn sì rí oúnjẹ jẹ. A sì ń pariwo wípé ẹ̀tọ́ wa ni ká kúrò lórílẹ̀ Nàìjíríà, ká dá dúró àsọmọ Yorùbá. Àwọn kan sọ pé àmọ́ tá pé Nàìjíríà ó dáa. Lórí ọ̀rọ̀ yìí, 440 million fún bulletproof car, ojú wo lẹ́yìn fi wò ó pẹ̀lú ìyàn àti ebi tó wà lóde báyìí? Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Àmọ́ bí tí ariwo ti ń wá, àwọn ariwo kan wá láti ibì kan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa check àwọn ibi tí ariwo yẹn ti ń wá.
Táànú ọmọ yẹn fi ń ṣe mí ni pé this little
Ariwo distraction yẹn ń wà. Ok, ẹ má bínú. Nítorí pé gbogbo wa náà la mọ̀ wípé ìjọba tá a wà lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, wọ́n fún wa ní àwọn àmì wípé ó ń ṣe ìjọba tó máa tù wá lára, ìjọba yẹn tó débẹ̀. Ṣùgbọ́n wọ́n ní tọ̀, gbogbo àwítẹ́lẹ̀ kì í pa arọ tó bá, wọ́n ní kì í parọ́ yẹn arọ tó bá gbọ́n. Olúwa ní gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, Olúwa ní ìfẹ́ wa púpọ̀, nítorí pé ní gbogbo àgbáyé Ọlọ́run sí Ọlọ́run tó wá múra. Àwa là ń sin Ọlọ́run jù, torí a mọ Ọlọ́run tá à ń sìn, a dẹ̀ ń sìn tọkàntọkàn. Ìgbàgbọ́ ni, ìmọ̀le ni, oníṣẹ̀ṣe ni, gbogbo wa la mọ̀ pé a súnmọ́ Ọlọ́run, a dẹ̀ ń bá Ọlọ́run rìn, à ń bá Ọlọ́run jí. Ìdí èyí lẹ ṣe ní pé Ọlọ́run ò farapamọ́ jẹ wá níyà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá náà sọ fún wa kó tó di wípé Tinubu wọlé. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí. Ibi tá à ń lọ òun ni wípé a máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn wa, ẹ lè máa ó lè máa yé yín tó. Pàtàkì jùlọ, ẹ lè máa rò nírò pé bóyá a nífẹ̀ẹ́ àwọn kan ni gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tá a ṣe ń ṣe àwọn àlàyé tá à ń ṣe. À ń sọ fún wa wípé ìjọba tí ó wà ní Nàìjíríà, ìjọba tó múni lẹ́rú ni.
Kì í ṣe ìjọba tó jẹ́ pé wọ́n wà fún àwọn èèyàn, bí kò ṣe pé ara wọn ni wọ́n wà fún. So a dẹ̀ ti ṣe àwọn àlàyé fún wa lóríṣiríṣi ọ̀nà ká lè mọ̀ wípé oko ẹrú la wà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní Nàìjíríà, nítorí pé gbogbo àwọn tí wọ́n fi ṣe gómìnà ní, senator ní, House of Reps members ní, even the presidency itself, gbogbo wọn pátápátá la ṣe àwọn àlàyé fún wọn látẹ̀yìnwá wípé they are agents of slavery. Wọn ò rí tiwa rò rárá o. So tá a bá rí ìgbésẹ̀ tí gómìnà ń gbé, kò ní tiwa. Tá a bá rí àwọn senator tí wọ́n dá sí wa, a rí ẹni senator Yorùbá kan kó sọ̀rọ̀ kan nípò ògì tí wọ́n jáde nígbà pé ó tiẹ̀ rí lèmi wẹ̀ fún ọmọ Yorùbá. Ó rò pé gbogbo àwọn kan yìí gan, ó yẹ kó tó wa ronú ká lè mọ̀ wípé inú ìgbèkùn la wà gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ ẹ̀ fún wa látọjọ́ pípẹ́ wa ká lè mọ̀ wípé àwa la lè gbára wa kúrò. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa, ebi ń pa wá, kò sí títì, kò síná, kò sómi. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé wọ́n ní pé ká wá jìyà lórílẹ̀‐èdè alààyè ni gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire? Gbogbo nǹkan pátápátá lọ́run dẹ̀ kó lé wa lọ́wọ́. Ọlọ́run tó máa tún bùkún wa nínú nípa ti ọ̀rọ̀ nature. Ó tún fún wa ní weather tó jẹ́ pé irú ẹ̀ ò sí lágbàáyé. Òjò ń rọ̀ lásìkò ẹ̀, òòrùn rọ̀ lásìkò ẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ ńláńlá ló ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé tó jẹ́ disaster. Tí nǹkan kan bá kù ní ilẹ̀ Yorùbá lónìí, a jẹ́ pé àfọwọ́fà ni, kò ń ṣe natural disaster. Àwọn kan wá wò wá, wọ́n wá wò wá sùn nírí wípé a gọ̀, wípé a gbọ́n. Láti bí 40 ọdún, wọ́n ti ń pa wá lọ díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ti ń fi gbàgbára lọ́wọ́ wa díẹ̀ díẹ̀. Wọ́n gbàgbára owó, wọ́n gbàgbára àlàáfíà, wọ́n gbàgbára gbogbo nǹkan lọ́wọ́ wa láti wá sọ á di ẹdun arinlẹ̀. Nígbà tó wá sọ á di ẹdun arinlẹ̀ tán, wọ́n á wá close up láti jẹ́ ká káwọ́ sókè, kán lè gbà wá nílẹ̀, kán lè pa wá run. Iṣẹ́ yẹn ni Buhari wá ṣe ní 2015, torí pé wọ́n ti ń bá iṣẹ́ yẹn bọ̀ fún wá 50 years. Òun lẹ ṣe rí pé àsìkò ẹ̀ lọ́kàn àwọn apààyàn wọlé. Ìwọ tó bá rò pé ìjọba kan wà Nàìjíríà tó lè gba ọmọ Yorùbá là, tó lè ṣe wá lóore tàbí tó lè jẹ́ kí àǹfààní kan wà fún wa, àti apariwo tó bí ó tilẹ̀ jẹ́ pàtó wà Nàìjíríà, wọ́n fi ìyà owó jẹ wọ́n, wọ́n jẹ́ wọ́n tẹ̀lé dátà láti wò wá bó ṣe àti bó ṣe yẹ. Wọn tiẹ̀ fún wọn ní oore ọ̀fẹ́ láti ní àlàáfíà gan, kan tẹ̀lé mímí ayọ̀, kan jẹun kó wọnú wọn, káwọn gan tẹ̀lé ronú bó ṣe yẹ kán ronú. Ibi tán kọ́nà tán ti wá sí lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Fi ìná yá, fi ìyà iná jẹ wá, fi ebi pa wá, kò sí infrastructure, kò sí títì, kò sí kankan. Ìyẹn ni pé inú ìnira là ń gbé lójoojúmọ́. Bí ilẹ̀ tí mọ́ tí ilẹ̀ ń ṣú, inú ìnira ni ọmọ Yorùbá ń gbé. So tẹ́ bá rí pé gbogbo owó tó wà nílẹ̀, tẹ́ bá wá rí pé àwọn owó yìí, àwọn ọba náà fi ń tọ́jú, torí pé àwọn ọba ayé òde òní àtàwọn governors àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àti àwọn senators wa, àwọn ni wọ́n gbé agbára yìí lọ́wọ́ láti máa tàwa sóko ẹrú tó fi replace àwọn ọba ti ayé àtijọ́. Nínú constitution tí Nàìjíríà ní lọ́wọ́lọ́wọ́, kò fi àyè kankan sílẹ̀ fún àwọn àmọ̀kúnnù pé ká jèrè ìjọba. Àwọn tí wọ́n dẹ̀ ń fi ìjọba tó fi ń jẹ wá níyà yìí, nǹkan tó wà nínú constitution òun náà ń follow. Kò sí ètò kankan tó wà nínú constitution tó lè jẹ́ kílẹ̀ Yorùbá kó ní àǹfààní kankan jẹ láti nínú Nàìjíríà, nítorí wípé more than about 99 items ló wà ní constitution tó jẹ́ wípé ó lè dá àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé láti jẹ́ kí ìlú ní ìgbéga, láti jẹ́ kí ìlú kó tòrò, láti jẹ́ kí ìlú kó ní ìtura. Lára àwọn 99 yìí, over 60 out of it ní ìjọba àpapọ̀ ló gbẹ́sẹ̀ lé. Ara ẹ̀ ní ọ̀rọ̀ pé a fẹ́ ṣe ná, ara ẹ̀ ní ọ̀rọ̀ pé a fẹ́ ṣe títì. Tí a bá fẹ́ ṣe náà sìn, tíjọba federal l'Àbújá ò bá ní yes, kò sí bí ẹsẹ̀ lówó tó ní state tẹ́ lè ṣe. Òun lẹ ṣe níbẹ̀ kó ṣe lówó tó, Èkó ò lè sọ pé àwọn fẹ́ fọwọ́ ṣẹ̀yà láti ṣe ná.
Ẹ ṣeun,
Òun lẹ ṣe pé bí Èkó ò ṣe bí òye nígbà tá a bá ń dàgbà ṣe bá wa bá omi ẹ̀rọ ẹ, gbogbo àwọn nǹkan yìí pátápátá, they are pre-planned effort láti bà ilẹ̀ Yorùbá jẹ́, láti destroy àwọn ọmọ Yorùbá ni.
ẹ ṣe àdúpẹ́.
A dẹ̀ sọ fún wa wípé wọn ò ní nǹkan kan fún wa, ẹ jẹ́ káwa fúnra wa ká gbára wa. Èyí yẹn wá dẹ́
Ẹ jẹ́ kí n tún padà wá
ẹ brother mi, ẹ gbà á lọ́wọ́ mi.
sí ọ̀dọ̀ yín padà. Ẹ jẹ́ kí n tún sáré lọ sí ìta báyìí. Ẹ jẹ́ kí n lọ wo, ẹ jẹ́ kí n sáré pé torí ẹ sọ̀rọ̀ nípa constitution, ó ló máa jẹ́ kí n sáré mẹ́nu bà fídíò kan tí ọmọ tí wọ́n dá ẹ̀wọ̀n kú fún Látàrí pé wọ́n ní ó jí adìyẹ. Á sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ó rújú lórí àwọn èèyàn tí ò yé wọn wípé constitution Nàìjíríà ó ń ṣiṣẹ́ fún ẹni tí ò ní, ẹni tí ò lára, ẹni tí ò lẹ́bí. Ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mú torí pé ó jáde, nǹkan kan wà níbẹ̀ tí ò yé wa tí màá sáré yànnà náà wípé a ní orílẹ̀-èdè, torí pé àkọ́kọ́ ọmọ yẹn ọmọdé ni, kò tí ì dàgbà, ó yẹ kó kò irọ́ ṣe ọmọ ibi tí Nàìjíríà Èèyàn ọmọ 17 years ni àbí
12 years. 12 years nígbà yẹn.
Years nígbà yẹn, ó wà 12 years nígbà yẹn, náà ó ti pé 17 sí. Á yànnà náà tí ó dẹ̀ yé wa dáadáa, torí pé lábẹ́ òfin, ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn án, iye ẹ̀sùn mẹ́ta náà ló sì jẹ́. Àmọ́ tí ò yí àwọn èèyàn ni pé àìlèka Nàìjíríà constitution dáadáa kò yẹ kí àwọn èèyàn mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀sùn tí wọ́n fi kan ọmọ ọ̀hún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọmọ kékeré tẹ̀ wá dájọ́ kò fún irú agbẹjọ́rò bẹ́ẹ̀, ẹni èpè ni, ẹni èpè. Ẹ kí sáré lọ sí ọ̀dọ̀ bàbá Bàkàtà Ògúnrẹ́bí, bàbá Bàkáì, àwọn náà fẹ́ kí n bá tún bá mi dá sí lọ́tẹ̀ yìí. Bàbá Bàkáì, ìjọba orílẹ̀-èdè ìlú Èkó, wọ́n ní àwọn fẹ́ lo 152 million, 152 million láti fi tún omi ẹ̀rọ tó ń bẹ ní ààfin Lagos ṣe. Mo sì rò pé ó yẹ kí wọ́n lè fa omi ẹ̀rọ, kí wọ́n lè fa dọ́dọ̀ yín ní France níbẹ̀ yẹn. Ojú wo lẹ́yìn fi rí ọ̀nà tí àwọn wọ̀nyí tí wọ́n ń gbà ń ṣe owó ìlú báṣubàṣu? Kí sì ni ìrètí àwọn èèyàn lórí ọ̀rọ̀ bí àwọn ìjọba yìí ṣe ń ṣòwò ìlú báṣubàṣu? Ẹ ṣé púpọ̀.
A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, a kú kó lè dára. Ṣé ẹ rí ní gbogbo àgbáyé, níbi tí a bá fẹ́ kí ìlọsíwájú kó dé bá àwọn ọmọ aráàlú, alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni wípé ǹjẹ́ àwọn ọmọ aráàlú tí àwọn ìjọba ń ṣe ìjọba lé lórí, ǹjẹ́ wọ́n mọ ẹ̀tọ́ wọn? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Education tí a kọ́kọ́ lack nílẹ̀ Yorùbá nìyẹn, because in advanced country, wípé èèyàn lọ school rárá, ó gbọ́dọ̀ lọ secondary school, wàá parí secondary school. So lẹ́yìn ìgbà yẹn, tó bá yàtọ̀ wá fẹ́ kọ́ sí owó àbí nǹkan kan, ó gbọ́dọ̀ lè kọ́, ó gbọ́dọ̀ lè kà. Now, in advanced country táwa ń sọ yìí, kó tó di pé ọmọ máa parí secondary school, á ti mọ gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ rẹ̀. Kí ni mo wí? Wọn ó ti kọ́ wọn kó tó di pé wọ́n jáde secondary school yìí pé ah, ẹ̀tọ́ rẹ̀ ni ohun tó fi wí ni ohun tó fi wí ni ohun tó fi wí ni ohun tí ìjọba bá fẹ́ ṣe kinní kan, ibi tí wàá gbé ẹjọ́ ìjọba lọ ni ohun. Ǹjẹ́ gbogbo irú àwọn nǹkan tí mo made mention yìí, ǹjẹ́ àwa tí a jẹ́ ìran Yorùbá, ǹjẹ́ a nírú ẹ̀kọ́ yẹn láti ilẹ̀ wá? Àwọn ò fi irú ẹ̀kọ́ yẹn, wọn ò fi kọ́ wa. Náà àwọn ẹni tí wọ́n tún wá láwọn ń ṣe ìjọba lé wa lórí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàwé nílùú èbó, wọ́n rí gbogbo irú òfin yìí, wọ́n rí gbogbo irú ètò yìí. Ìgbà táwọn náà wá dé, kí ló dé tí wọn ò lè implement ẹ̀? Reason tí wọn ò fi lè implement ẹ̀ ni pé òfin tí wọ́n dé bá, òfin yìí pé ẹ fìyà jẹ aráàlú ni, òun ni ò jẹ́ kí wọ́n lè ṣiṣẹ́ tọ̀. Gẹ́gẹ́ bí ohun tí àwọn brọ́dà mi sọ lẹ́ẹ̀kan yìí pé nínú Nigeria constitution, òfin ìbànújẹ́ tí wọ́n láwọn gbé kalẹ̀ tí wọ́n ń lò lérí àwọn ọmọ aráàlú lé lórí, bíi aspect of 60% ní ìjọba lé ní agbára lórí rẹ̀, 30% gan-an gọ́ọ̀mẹ̀ntì gan ò tún fi gbogbo ara release ẹ̀ fáwọn state, kátẹ̀ tó wá sọ pé local government. Ẹ wo for instance now, ìgbà tí ìjọba kan sọ wípé òun fẹ́ kí gbogbo àwọn local government kí wọ́n wà autonomy, pé kí owó wọn láti federal level kó máa lọ sí pọ́ọ̀sì oníkálukú, asárí governor kan tó yarí tó ní pé kò sí ń tọ́jọ́. Ara ohun tí òfin Nigeria Constitution 1999, ìyà tí ọmọ fi jẹ aráàlú iná lẹ rí yẹn. Now, gẹ́gẹ́ bí mò ń ti ṣe wá ń sọ yìí pé in advanced country, èèyàn gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ rẹ̀. Kódà gan tẹ bá bi professor míì nílẹ̀ Yorùbá lé níyì at Nigeria as a whole, tẹ bá bi ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì ò lè sọ pé ẹ̀tọ́ mi ni. Lẹ́yìn kẹlòmíì ọkàn kan náà dé kíláàsì kọ́kàn náà máa ń pé X plus Y plus two nǹkan kan. Mentality tí wọ́n gbélé wọn lórí nìyẹn. Àmọ́ ohun tí ń jẹ́ pé ẹ̀tọ́ nìyí, wọn ò fi kọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tí ó wá mọ ẹ̀tọ́ rẹ̀ sóun ló fẹ́ béèrè ẹ̀tọ́? Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ wípé owó tí wọ́n ń ná báṣubàṣu yìí, tó bá jẹ́ pé owó àpò ara wọn ni, wọn ò ní ná bẹ́ẹ̀. Àmọ́ torí tó jẹ́ pé owó jẹ̀mọ́ tí ọmọ aráàlú tí wọn ò sì mọ iye tí wọ́n ń generate. Ó jẹ́ ẹ̀mí ló ti ń rí tí state government kan jáde síta yìí pé tó iye tá a rí ní lóṣù 3 yìí o, tàbí pé tó nǹkan tá a fẹ́ ṣe lọ́dún nìyí ni o. Ẹnu là ń fi ń gbọ́, a kì í rí practical aspect of it. Ẹ lọ wo, kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan o, ẹ lọ wo federal road yẹn, ẹ lọ wo ẹ̀mí tí ń sọnù bẹ̀ lójoojúmọ́. Ìgbà táwa ti wà látìgbà kéékèèké láti mọ ń gbọ́ accident yẹn. Àwa yìí náà níṣẹ́ àti súnmọ́ 60, a rí ìyípadà kankan. Every blessed day ni ẹ̀mí sọnù. Bẹ́ẹ̀ náà ni wà ń bẹ káàkiri gbogbo state ilẹ̀ Yorùbá. Nítorí pé kí ni, tó bá jẹ́ pé àwọn ọmọ ìlú wọn bá mọ ẹ̀tọ́ wọn ni, ó yẹ kó ti béèrè yìí pé ẹ̀ṣẹ̀ wo la fi ṣẹ̀yìn gan tó fi jẹ́ pé àbí ìjọba mùjẹ̀mùjẹ̀mùjẹ̀ àbí agbára òkùnkùn náà lẹ́ ń lò lé wa lórí ni. Because àwọn agbára òkùnkùn míì bẹ tó jẹ́ pé ẹ̀jẹ̀ ló máa ń require láti mu. Tó jẹ́ pé àwọn ẹni tí wọ́n wà lórí ìjọba, tí bá gbẹ́ nìkan tó sọ wípé àwọn ibi ní sókà, ó ní pé àwọn wo ní bẹ nídìí sókà, ó láwọn alágbára ni, àwọn olórí ẹlẹ́sìn, àwọn ẹni tí wọ́n ń sin ìjọba lé wa lórí. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ sókà ni? Kí ni wọ́n ń ṣe ní sókà? Àwọn ta ni wọ́n ń lọ síbẹ̀? Àwọn alágbára yìí náà ni nà. Wọ́n ń fi ẹ̀mí àwọn ènìyàn ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń wá agbára lódì lódì lódì. Náà níbi tí wọ́n ti ń ná owó tí ò nítumọ̀, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ibìkan tó yẹ pé tó yẹ kí wọ́n ná owó sí náà, ẹ kàn náà máa gbọ́ fígọ̀ ni, ẹ ní rí nǹkan kan tí wọ́n ń ṣe. Kò dé sí ẹnì kankan tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, torí pé àwọn ìjọba tí à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ti mọ àwọn àyè kọ̀ọ̀kan yìí pé lágbájá ló lè gbó wa lẹ́nu, tàmẹ̀dò ló lè yọ wá lẹ́nu. Gbogbo irú àwọn yẹn ni wọ́n ti fà mọ́dìí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àti àwọn tí wọ́n láwọn ń jà fún àwọn òṣìṣẹ́, tí wọ́n bá rí i pé wọ́n pariwo bí oṣù 3, gọ́ọ̀mẹ̀ntì ti mọ àwọn ẹni tí wọ́n pè láàrin ara wọn pé kí ni wàhálà rẹ, gbaṣẹ́ àtiẹ́ lẹ̀ bá tún ní gbọ́ nǹkan kan mọ́. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ tí àwọn federal government tí wọ́n máa ń invite lọ sí Àbújá, tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ tó yẹ pé wọ́n gbóyà láti pé kí ni tó dẹ̀ lè carry àwọn ọ̀dọ́ along lórí nǹkan tí ó bá yẹ kí wọ́n ṣe tí wọ́n ṣe fáwọn aráàlú. Tí wọ́n bá ti invite irú àwọn ọ̀dọ́ báyẹn, ẹ̀ ní gbọ́rò nǹkan kan báyẹn mọ́. Nítorí kí ló sì fà á? Nítorí pé òfin 1999 tí à ń lò, tó bá jẹ́ pé mi mọ ẹ̀tọ́ mi, tí wọn náà mọ ẹ̀tọ́ títẹ, ẹnì kan ò ní wá fi búbú kan bò mí lójú. Ará ńlá fi ń sọ yìí pé àwa ìran Yorùbá níbi tí a di tí ó tó di tá a délé ní ìta bára wa, a ní láti jà fún ilẹ̀ Yorùbá kí oníkálukú ká lè mọ ẹ̀tọ́ ara, ká lè mọ ẹ̀tọ́ wa. Gbogbo owó tí wọ́n ná yìí, owó gbogbo wa ni nà, kì í ṣe owó àpò ara wọn.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ sáré lọ sí ọ̀dọ̀ mo tó sì ń padà bọ̀, ẹ máa bá mi múra kalẹ̀. Ẹ sáré lọ sọ́dọ̀ màmá wa, màmá wa Ọ̀yáwọlá.
O ẹ̀yin bàbá wa, ẹ kú kalẹ̀ o, ẹ̀yin ìyá wa, ẹ kú kalẹ̀. Ẹ láburú ò ní kángun sí wa o. Ṣe rí ọ̀rọ̀ tí ó wáyé ní ìlú Ìbàdàn yẹn, ọ̀rọ̀ tó panilẹ́kún jọjọjọ ni ní orílẹ̀-èdè, kórílẹ̀-èdè dẹ̀ máa pa àwọn ọmọ ẹ̀. Dóò Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè ká sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n at least ká tún wá wò ó, ká dàrú lẹ́yìn ọ̀nà míì, ká pè lórílẹ̀-èdè. Kódà nígbà tí wọ́n wá ń pa àwọn ọmọ wọn láti fi ṣe ìrúbọ ètùtù wọn, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀mi ṣe rí sí nìyẹn, láti fi renew ẹbọ wọn, ìrúbọ wọn tó ń fa àwọn ọmọ ọlọ́mọ ṣe. Bó ṣe kọjú sèmi nìyẹn o.
Ọ̀rọ̀ náà ó panilẹ́kún jọjọjọ. Ọlọ́run má jàrú nínú ọdún, nínú ọdún. Ẹ wò ó, ó ga gan ni o. Kọ́lọ̀ kó jọ̀nú àánú ẹ̀, kó ṣàánú wa, ká má fojú sunkún àwọn ọmọ wa. Ẹ àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, a bá wọn kẹ́dùn o. Ẹ a bá wọn kẹ́dùn gidi gan ni, kì í ṣe kẹ́dùn ṣeréṣeré, torí abiyamọ lèmi náà. Ọ̀rọ̀ náà dùn èmi nígbà tí mo gbọ́, torí èmi ò tètè gbọ́. Bí mo tiẹ̀ tètè gbọ́, ẹ gbọ́, kí ni mo fẹ́ ṣe? Ó ká mi lára, ó ká mi ń ṣan. Ọlọ́run ọba kó jọ̀nú àánú ẹ̀, ká má fojú sunkún àwọn ọmọ wa o. Àmì Ọlọ́run ọba. Ìṣe rí Nàìjíríà yẹn, èmi ò kì í fẹ́ dárúkọ ẹ̀ mọ́ ná. Actually, kì í ṣe orílẹ̀-èdè tó ń dáàbò bo àwọn ọmọ ìlú, orílẹ̀-èdè tó ń fìyà jẹ wọ́n ni. Nígbà tẹ́ ní ẹ fẹ́ pín wóróbowó nǹkan kan tí ò tó bóyá ₦5,000, tí ò tó ₦10,000, tẹ́ fi gba iye ẹ̀mí àwọn ọmọ yẹn. Ẹ ṣé n tẹ́ fẹ́ pín fún wọn sìn, ṣó lè ra ẹ̀mí wọn padà báyìí? Àbẹ́lò lẹ fẹ́ gbé fún àwọn òbí wọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, tó fẹ́ compensate wọn, tó wọ́n máa ah ó ga o, ó ga gidi gan ni o. N tẹ́mi kàn mọ̀ ni wípé gbogbo àwọn tó wà ń di ìbàjẹ́ yìí, tó ń pọ́n àwọn mẹ̀kúnnù, tó ń pọ́n àwọn aráàlú lójú báyìí, ah, káwọn gan kán máa retí bíbọ̀ Ọlọ́run ọba ní tí ò ní dé bá wọn ní dáradára, ní rere, because eléyìí pààyàn lẹ́kún. Èmi ò mọ nǹkan tí mo lè sọ. I'm short of words. Lọ́rọ̀ kan ṣá ni wípé ó jẹ́ nǹkan tó burú gidi gan, tó gbomijé gidi gan lójú èèyàn, tí ìṣe ọmọ kan, tí ìṣe méjì, tí ìṣe mẹ́ta, tí ìṣe mẹ́rin, tí ìṣe 10, tẹ̀dẹ̀ lù wọ́n pa bẹ́ẹ̀, torí bígbà pé wọ́n lù wọ́n pa ni. Ẹ fi tó ẹ ti wọ́n ti sọ ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ di ìlú àlùmọ́ńjìrì, wọ́n ti sọ di ìlú àwọn Haúsá, ìlú Fúlàní lọ́hùn. Wọ́n ti sọ ilẹ̀ Yorùbá dà, torí pé ẹ fi ìyà jẹ àwọn mẹ̀kúnnù, ẹ fi ìyà jẹ àwọn aráàlú. Ẹ wà ní kán wá máa gba nǹkan táṣẹ́rẹ́ tẹ́rẹ́ṣẹ́ kérébé báyìí láti máa pa wọ́n. Ìkà nìyí o, ìkà nìyí o. Ẹ ní bẹ̀rù Ọlọ́run o, ṣùgbọ́n Ọlọ́run á jẹ yín níyà tó bá yá. Ẹ máa wò láìpẹ́ láì jìnnà ni. Ẹ dé yà yín pamọ́ ni Ọlọ́run á wá ṣe fún yín, tọmọtọmọ yín Ọlọ́run á ṣe. Torí àwọn ìdílé kan lẹ pọ́n lójú, lẹ fìyà jẹ báyìí
Ọdún kan mi mọ̀ pé mo lè padà délé ni wọ́n gbé mi lọ nígbà tí.
Bọ̀. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè o. Gbogbo ẹ̀yin èèyàn wa, á pariwo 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 o. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ ká gbára mọ́, ká ẹ wò, ẹ ṣó ìròyìn, kẹ́ wọ ṣòkòtò yín, kẹ́ lọ wọ trainers yín. Láìpẹ́ láì jìnnà, a máa tún ṣe rally, a máa ṣe rally. Kẹ́ lọ wo fọ trainers yín, kẹ́ lọ ró ìró kọ́, ẹ wá ìró, kẹ́ wọ skirt, ìró ìró kọ́, ẹ lọ wá skirt tó dáa, ẹ wá ṣòkòtò tó dáa. A máa ṣe rally láìpẹ́ láì jìnnà, ó ń bọ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ lọ fọkànbalẹ̀, àwọn Ọlọ́run ti mú wa débi tá ilé wa, ó ti mú wa délẹ̀ wa. Tẹ̀tí gbọ́, Ọlọ́run á tu àwọn tíṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí, Ọlọ́run á rọ̀ wọ́n lójú, á nu omijé wọn nù kúrò. Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ kí n pa lọ sọ́dọ̀ ọba Fatai Ògúnrẹ́bìdó kí wọ́n tún sọ̀rọ̀. Èmi náà sáré ní gbólóhùn méjì tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ ìlú Ìbàdàn yìí. Ẹ rí bí Yorùbá ó ní bí a bá daṣọ ro ni, níṣe ni a dá aṣọ ọ̀hún ní àdátán. Yorùbá sì ní bá a bá ní gbà tọwọ́ ẹni sọnù, níṣe ni a fúnni kùn. Mo mọ̀ wípé tá a bá wò dáadáa, àwọn àgídìgbo wọ́n ní ẹ̀bi lórí ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Màá sì yọ ẹ̀bi wọn fún wọn bí ń sìn, mi ò sì ní wà bias. Ẹ̀yin láyé bá wọn polówó kínní yìí, ẹ̀yin lẹ jẹ́ ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin lẹ wà ní ìlú Ìbàdàn. Gbogbo wa la sì mọ̀ pé kò sí nǹkan tí Oríyọmí Hamzat polówó tí àwọn ayé ò ní bá dá sí i, kódà kó jẹ́ pé fake, àwọn ayé á dá sí i. Eléyìí tí wọ́n polówó láàrin bóyá bí oṣù 6 sìn, ó sì ń jà ràràn nílẹ̀ tí wọ́n bá wa dá sí, almost like ₦4 million ló ń tàn gbà lọ́wọ́ wa tí ó sì dá padà dòní. Toríyọmí Hamzat tá a sì jọ sọ̀rọ̀ mọ́ránmọ́rán lórí fóònù tí wọn ò sì ṣe nǹkan kan sí dòní bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọn ò sì gbèsè kankan.
Ní Yorùbá sọ pé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrótòró. Mo ṣe clip kan fún yín, mo fi pè yín sí àkíyèsí pé a bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ dáhùn. Ẹ sì mọ ìdí àwọn onídìí wọn wọ́ wá sórí program pé kí wọ́n wá gbẹnu sí mic. Gbogbo àwọn ọmọ yín Mọ́gàjí àǹkó tẹ́ ń pè níjọ́ yẹn tí wọ́n sì ń jẹ́rìí pé lóòótọ́ lóòótọ́ àwọn ọmọ Heritage Travel àwọn làwọn gbé wá, tẹ̀dẹ̀ ń bí wọ́n léèrè béèrè. A ní record yẹn lọ́wọ́ ń bí á padà jù síta táwọn èèyàn ó gbọ́. Nítorí náà, àwọn tẹ́ ẹ gbé wá yìí, tẹ́ ẹ bá wọn polówó yìí, ẹ ti mọ̀ wípé kíní yìí ò lè gbà wọ́n tí wọ́n nílò. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ni pé wọ́n ní wọ́n nílò 5,000. Àmọ̀ràn yín àti tó yẹ kẹ́ ẹ gbà wọ́n, ó yẹ kẹ́ ẹ fún wọn lámọ̀ràn tí wọn ò bá wá gbọ́ kù sọ́wọ́ wọn, torí pé ẹ̀yin lẹ polówó, ẹ̀yin lẹ polongo ẹ̀. Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ organize ẹ̀, bọ́ tẹ́ wà ń bẹ̀, ìṣẹ̀lẹ̀ ọ̀hún Oríyọmí Hamzat wà ń bẹ̀ tí wọ́n fi mú kó ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ lè lo proper care láti rí pé iye nọ́mbà àwọn èèyàn tí wọ́n fẹ́ gbé wá bẹ̀, tí wọ́n tẹ́ ẹ fẹ́ gbà náà ló gbọ́dọ̀ wá síbẹ̀. According to ìròyìn, àwọn kan ti débẹ̀ láti òru ọjọ́ Wednesday, òru ọjọ́ Friday mọ́júmọ́ Saturday, àwọn kan ti sùn bẹ̀. Can you imagine? Kí ló fẹ́ fún wọn? Kí lẹ fẹ́ fún wọn? Débi tí àwọn èèyàn wọ́n lọ ń sùn bẹ̀ mọ́jú. À ń sọ eléyìí kẹ́ ẹ lè mọ ibi tí èèyàn tó ti dé bá wa dé lóde ilẹ̀ Yorùbá. Àwa gán ti wá gán ti ju tàwọn àlùmọ́jìrì lọ. Ìbànújẹ́ tó ń bá wa ńlẹ̀ Yorùbá lónìí, ó ti ju ti àlùmọ́jìrì lọ. Ẹ̀ẹ́dẹ̀ control crowd yìí títí tí tó fi di pé àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní faint. Wọ́n dẹ̀ record 30 ọmọ, 30 children ni wọ́n die immediately, no revival, wọ́n kú pátápátá. We have the video. Ṣé ẹ fẹ́ jí àwọn 30 yìí ni? Bẹ́ẹ̀ àwọn ọmọ mi wà ń bẹ́ẹ̀ léwòsàn náà bẹ́ẹ̀. Ẹ̀yin òbí náà tó jẹ́ pé ẹ gbọ́ kùkù òjò, ẹ dominú àgbọn dànù, sóúnjẹ lẹ́yìn náà jẹ́ lẹ́yìn rí ni. Sóúnjẹ bó ti wulẹ̀ kó burú tó, ẹ ṣáà mánéjì ẹ pẹ̀lú àwọn ọmọ yìí kó tó di wípé ẹ lọ ta ẹ fi àwọn ọmọ yìí sí ẹnu ìjà ẹkùn ọjọ́ kan ṣoṣo. Ẹ ṣe yín lẹ ṣáà bí wọn, ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe ń kópa tí wọ́n sì ń jẹ lábẹ́ ijó tí wọ́n mu gàrí tí kò pa wọ́n. Àmọ́ fún ara yín báyìí lẹ́dẹ̀ mú àwọn ọmọ yín, ẹ̀dẹ̀ mú wọn lọ síbi tí kò ti pa wọ́n. Olódùmarè ò mọ̀ ní jẹ́ kẹ́ ẹ sunkún alẹ́. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ ẹ̀ kàn pátápátá, gbogbo Ọlọ́run kó dákun kó dábọ̀ kó bá mi rọ yín lójú, kí ṣe dúdú nù wà. Ìdí tá a ṣe ń pariwo pé ẹ jẹ́ ká kúrò lórílẹ̀ Nàìjíríà rèé, ìyẹn ń bẹ́ ń ta ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi lásán tóru bá mú ikú ni, torí pé ọmọ mi ò jẹ́ ń jẹ àárọ̀ débi tí ó jẹ tọ̀sán débi tí ó jẹ talẹ́. Ẹ wò ó, bàbá sọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n gbẹ̀mí mì ní ìlú Èkó, ní ìlú Ìbàdàn lónìí, a ò ní ṣaláì mọ́ sọ̀rọ̀ àgídìgbò. Gbogbo ọgbọ́n tí wọ́n ń dá láti yọ orúkọ wọn kúrò ńbẹ̀, òfúùtù fẹ́ tẹ̀ ní orúkọ yín wà ńbẹ̀, stand by, stand by ni. Ẹ̀yin lẹ ṣe advertisement, ẹ̀yin lẹ organize ibi, ẹ̀yin lẹ ibi tí wọ́n ti fẹ́ lò, ẹ̀yin lẹ mọ̀ bẹ̀, ẹ̀yin lẹ ṣe everything, ẹ̀yin lẹ ń polówó ẹ̀ fún wọn, ẹ̀yin lẹ wà ní ìlú Ìbàdàn. Naomi ò dé ìlú Ìbàdàn rí, kò ṣe kankan bẹ̀ rí, ó máa ń gbé lọ káàkiri ìlú káàkiri ìlú. Yẹ kí wọ́n sọ pé à ń tẹ́ gbé wá síbi yìí o, Oríyọmí ló polówó ẹ o, èrò máa pọ̀ o, ẹ dẹ̀ nílò 5,000 nígboro ìlú Ìbàdàn nìkan. So possible ni? Ẹ jájọ fọ̀rọ̀, so possible? Ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ ká jọ fi rora wa wò, so possible ká ẹ dẹ̀ rí 5,000 níwọ̀n ìgbà tẹ́ ti fi minimize sí yẹn pé 5,000 lẹ need, ẹ ẹ̀ nílò open place rárá. You rather use either church or anywhere that yẹ pé at least both favour á lè wà control, that is me first in first out. Táwọn èèyàn bá ń wọlé, ẹ lè control àwọn èèyàn tó wọlé síbi tí wọ́n ti pé 20, ẹ stop with well ventilated, well fan, well AC táwọn àtàbà fẹ́ sáwọn ọmọ yẹn, but ẹ dẹ̀ mọ̀mọ́ waste life àwọn ọmọ ọlọ́mọ. Àfi kí Olódùmarè kó dákun kó dábọ̀ kó bá wa forí jì àwọn ọmọ òun, kó sì bá wa rọ àwọn òbí wọn lójú. Bá Fatai Ògúnrìbìdó, abiyamọ lẹ́yìn náà, ẹ wò ó, ṣé kìí ṣe wípé wọ́n mọ̀ọ́mọ̀ pa wá, wọ́n mọ̀ọ́mọ̀ dín ìran Yorùbá kù díẹ̀díẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ pa ògo ọ̀la àwa Yorùbá run? Because àwọn ọmọ tí wọ́n bẹ̀ mí, From age of 12, bẹ́lẹ̀ kí ni bóyá from 5 to 12, gbogbo wọn 5 to 12, 5 to 12, 5 to 12, torí wọ́n ṣú àwọn ọmọ yẹn, àlè ṣú ẹ̀ ní àlè ṣú ẹ̀. Kí ni tójú wo lẹ́yìn fi wò, àti pé báwo lẹ ṣe rí àwọn tí wọ́n polówó àtàwọn tí wọ́n organize tí wọ́n sọ pé àwọn nídìí 5,000? Kí ni safety measure tí wọ́n put into consideration before they open that place for that event? Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú òun láti ẹ̀ẹ̀kan. Wọ́n ní aṣọ ò bá ọmọ yẹn mọ́ nítorí pé ọmọ yẹn ń kọ́, ó ti rin ìhòòhò wọjà. Ṣe rí, ayé ò ní dá wa lẹ́bi nǹkan tá a mọ́wọ́ tá a mẹsẹ̀. Ayé ò ní dá wa lẹ́bi ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kì í dé bá ní ká yẹrí, ó ti dé náà nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ni ọba adákẹ́dájọ́. Ṣe rí, tá a bá ní ká máa fa Oríyọmí Hamzat sínú lọ́wọ́lọ́wọ́ nsìn, bí ìgbà tíyẹn bá ń gbẹ̀ṣẹ̀ ni. Gbogbo wa la mọ ipa tó ń kó láti fọ ìlú mọ́. Gbogbo wa la mọ ipa tó ń kó. Ó dẹ̀ ń fi ara ẹ̀ jìyà pé kó dáa fún gbogbo àwọn tó wà ní àyíká ẹ̀, àtàwọn tó mọ̀, àtàwọn tí ò mọ̀, àtàwọn tó jára lépa, àtàwọn tí ò tiẹ̀ rí rí rárá. Gbogbo wa la dẹ̀ mọ òkìkí tí Oríyọmí Hamzat tó ní gbogbo àgbáyé nítorí iṣẹ́ ribiribi tó ń ṣe yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá, tí ayaba Naomi tó wá sọ fún pé òun fẹ́ kó ràn wọ́n lọ́wọ́ láti polongo ètò tó fẹ́ ṣe, kò ń ṣe nǹkan tó pọ̀ jù. Ṣùgbọ́n ayaba fúnra wọn, ṣé wọ́n invite àwọn event planners àti àwọn tó máa fún wọn ní advice pé irú àwọn event báyìí o, àwọn kan báyìí báyìí ló máa involve? Ìyẹn ló wá mú mi láti jẹ́ ká mọ̀ wí, láti rán wa létí wípé, ṣe rí, tí a bá gbára wa kúrò ní ọwọ́ Nàìjíríà, ìparun tó dé bá wa yìí tá a dẹ̀ ń ká pariwo téyìn èèyàn tí ẹ gbọ́ tí ò yé yín yìí, ó máa máa pọ̀ sí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú ló ń ṣẹlẹ̀ láti ẹ̀ gbọ́ nípa ẹ̀, tó yẹ pé wọn ò ní oore ọ̀fẹ́ social media láti advertise ẹ̀. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo wa la mọ̀ wípé a máa ń ní ìgbéraga pé ká tọrọ jẹ, à ń tọrọ lọ́wọ́ èèyàn, torí pé gbogbo apápátá ló wá dá ní àdátún, tó dẹ̀ fi ọlá àti ọlà sí wa lára. Ìdúró wa lásán ọlá ni, ìrìn wa lásán ọlá ni. Gbogbo àgbáyé wá ń wárí fún ilẹ̀ Yorùbá pé wọ́n lè máa sọ pé Nàìjíríà, ṣùgbọ́n gbogbo àgbáyé pátá náà wárí fún àṣà, ìṣe àti gbogbo nǹkan ilẹ̀ Yorùbá. Oh my God! Ẹ wá wo orísun àbò ṣe ń rùn, ẹ wo ìyà tó fi ń jẹ wá, ẹ wo gbogbo ọ̀nà tó ń gbà láti sọ wá di ìdàkudà ní ilẹ̀ Nàìjíríà tá a kara wa mọ́. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún yín wípé ní gbogbo àwọn ìlú tó ní ètò, tó dẹ̀ mọ ẹ̀tọ́ nípa bọ́n ṣe ń ṣe nǹkan, ìlú yìí ó tẹ̀ mẹ́ta tó jẹ́ wípé àwọn kan tó ń organize ní ìlú òyìnbó ń bí, tó ń organize carnival, tó jẹ́ pé carnival tó pé tó ní Yorùbá carnival or Nigeria carnival tó náà fẹ́ ṣe é ní big, ní jẹ́ pé ní Devil Field. Ẹ̀yin tẹ́ bá wà ní, tẹ́ bá use mọ́ London, ẹ̀ ti rí Finsbury Park, bí park yẹn ṣe tó, ó fẹ́ tó one quarter a mile radius, tó yẹ pé tí 1 million bá wọbẹ̀ gan, ó máa gbé wọn mì ní toró tóbi. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún 4 sí 5 sẹ́yìn, ọdún 2 léraléra ní gbogbo ọmọ Yorùbá ní náà pariwo ọ̀rọ̀ yìí pé a fẹ́ ṣe festival, Yorùbá festival, Nigeria festival ní venue yìí. Nígbà tó kú, gbogbo èèyàn ti, gbogbo iná àwọn ti ń dùn pé wọ́n kàn tiẹ̀ lọ dárayá kan lọ wo. Tẹ́ bá mọ wàhálà tí kìíní ẹ̀ dá sílẹ̀ ní ọdún náà lọ́hùn. Nígbà tó máa di alẹ́ ó kù àárọ̀ lábáyé ni ìjọba sọ wípé rárá. Kí ni ìdí ẹ̀? Wọ́n ní security measure tí àwọn tó organize kìíní yẹn tó gbà, wọ́n ní kò wà into standard. Gbogbo owó tí wọ́n ná láti fi gba venue yẹn, Gbogbo owó tán ná fún security, wọ́n lose ẹ̀ ni. Ẹni tó organize kí nìyẹn, ó fẹ́ lè ní high blood pressure lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n ti kóra wọn jọ, pàápàá tó jẹ́ pé ní gbogbo èèyàn ní àmì náà, àwọn èèyàn dùn ní pé wọ́n fẹ́ lọ dárayá ní summer time about 4, 5 years ago. Such is the measure taken by every sane society. A jẹ́ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Tá a bá ń sọ̀rọ̀ nígbà míì, ẹkún máa ń gbọ̀nyàn wípé Nàìjíríà ò exist. Nigeria is a gangland operated by gangsters. Wọn ò rí tiwa gbọ́. Ẹ̀jẹ̀ wa náà ń mu, ẹran ara wa ni wọ́n ń jẹ, kò sí nǹkan tó kàn wọ́n. Nàìjíríà ò dẹ̀ kì í ṣe orílẹ̀-èdè. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ pa pé tí a bá gbára wa láti wá ọ̀gá, gbogbo wa láti gbọ́ ìtàn. Tá a bá tiẹ̀ gbọ́ tàn, á ti gbàrọ̀ bá àwọn nǹkan takuntakun tí bàbá Awólọ́wọ̀ tó gbéṣe ní Western Region from láti 1950 títí wọ 1959, títí fún tí wọ 1960 one 60s. Gbogbo alárígbèsè tí Western Region ń gbé ní local states, tó jẹ́ pé wọ́n I serve as example fọ́pọ̀lọpọ̀ àwọn East and North tó wá darapọ̀ mọ́ àwọn Bọ́lá Ìgè, àwọn Ambrose Alli of Bendel, Bísí Ọ̀nàbànjọ, ká lè mọ̀ pé we have a template as to how we are going to govern the Yorùbá land. Why tá a ṣe ń fira wa jìyà nínú Nàìjíríà tá a dẹ̀ ní èyẹ wa ẹ lajú? Wọ́n fìyà jẹ wá títí, wọn ò jẹ́ káwọn èèyàn wa ní dédé tààrà tó wọ́n fìyà owó jẹ wọ́n. Wọ́n weaponize owó, wọ́n weaponize oúnjẹ, wọ́n weaponize infrastructure facilities. Kò sí nǹkan. Wọ́n dẹ̀ ti ń gbégbèsè yìí látàyè ìgbà tó ti ṣe military ni wọ́n ti fi Yorùbá sínú láti destroy ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Olúwa tó wá gbé ọ̀nà àrà ọ̀nà dìde láti jẹ́ ká là wá lójú pé ká gbára wa kúrò ní ọwọ́ ìyà yìí, Ọlọ́run ò ṣe mistake. Kí bàbá Tinubu tó bọ́ síbẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún wa wípé orógbó ni wọ́n rí tó ń pín fún àwọn èèyàn tó ń jẹ. Gbogbo ibi tó lọ́n tún wá fún wa ní ọrọ̀ ọ̀fẹ́ dé, àwọn alásọtẹ́lẹ̀, àwọn wòlíì bá wa sọ̀rọ̀ nípa bí Nàìjíríà ṣe máa rí tí Tinubu tó bá rú Nàìjíríà. Ńsìn ṣé àwa sọ pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ àwọn ọmọ káàrọ̀ òjìrè bí oore ọ̀fẹ́ ta ní gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀mí tọ́lọ́run fúnra ẹ̀ tó dà orílẹ̀-èdè alààyè, tó yẹ pé àwa ni àkọ́dá Ọlọ́run ọba. Oore ọ̀fẹ́ ta ní ṣàṣà ní ìlú tó ní ní gbogbo àgbáyé. Ẹ wá wo ìyà tó ń jẹ wá. Wọ́n wá fi ìyà owó jẹ gbogbo àwọn èèyàn. Àwa tá kì í lé owó, tó jẹ́ pé career la máa ń lé, tá a máa lọ sí, tá a máa fẹ́ sọ́gbùn pé a fẹ́ lọ sí school, career la máa ń lé, tó rà pé when you achieve your vision in life, your career vision in life, ibẹ̀ lówó ti máa jáde. A máa ń du orúkọ ilé bàbá wa, ilé ìyá wa kó má bàjẹ́ ni gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrè. Àìmọye ọmọ káàrọ̀ òjìrè pé tán bá lọ fún JAMB exam kan fún yunifásitì, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, tán bá rí yunifásitì wọ̀, wọ́n á ní òkè jẹ́ káwọn lọ sí polytechnic, káwọn lọ sí college of technology as a last resort. Nítorí mi ò bá wá rí admission, ara àwọn tó ń pokùnso lórí pé ó yẹ kán kàwé tí wọ́n ríwèé kà lọ́nilẹ̀ Yorùbá, níbi tí admission, níbi tí kẹlẹ̀ mọ bí a ṣe máa bá ṣe á fẹ́ fi oore ọ̀fẹ́ ẹ̀bùn tó lọ́n fún wa láti kàwé, láti nímọ̀, láti nímọ̀, láti nímọ̀. Gbogbo ìmọ̀ yìí náà fi mọ̀ wá ní gbogbo àgbáyé tó fi jẹ́ pé kò síbi tí wọ́n á sọ pé Nàìjíríà Yorùbá ni. We are 70% in the entire world lónìí tá à ń tún gbogbo àgbáyé ṣe. Àwọn nǹkan tá a ti mọ̀ láti ìlú Nàìjíríà, àjẹ́ ń sọ wípé táwọn bá tiẹ̀ bá a sọ, ó yẹ kó lè yí àwa fúnra wa wípé tá a bá dá ilẹ̀ Yorùbá sílẹ̀, torí àwa ni Ọlọ́run fi àmì sí lára láti lọ jẹ́ the super power of the black race. Ẹ̀yin èèyàn wa, kí ló dé tá a lè ronú kágbára kúrò ní ọwọ́ ìyà? Wọ́n wá yan, wọ́n wá lo divide and rule. Wọ́n wá yan àwọn kan, wọ́n gbé agbára lé wọn lọ́wọ́, wọ́n gbé ìrìgì lé wọn lọ́wọ́, wọ́n yàn wọ́n ní state, wọ́n yàn wọ́n ní federal level. Wọ́n lo àwọn ọba, wọ́n lo àwọn oríṣiríṣi, wọ́n wá gbé agbára lé wọn lọ́wọ́. Àwa wá wo àwọn ẹbí hero kani Dangote. Ṣé bí owó Nàìjíríà náà gbé lọ́wọ́ tó fi lówó? Ṣé iṣẹ́ owó ẹ̀ ló fi lówó ni? You can be Dangote because opportunity tó ń gbé Dangote lọ́wọ́, tó máa gbélé wọ́ tó owó mi lọ́wọ́, you even perform better than Dangote now.
Ẹ ṣeun gan ni, ẹ jẹ́ kí.
The system ló create problem yìí fún wa. Báwo la ṣe máa jáde? Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi náà. Ẹ ṣeun.
Ẹ ṣàdúgbò tó ní wọ́n ṣe create another, kí ni mo lè pè náà? Mo lè pè ní another assigning eléyìí tí wọ́n create ní àná, tí wọ́n pè ní implementation of the Britain Yorùbá Land Treaty of 1888. Ẹ lọ bá wa sign ẹ, ẹ lọ sign ẹ, lọ bá wa sign àwọn treaty yìí. Ó ti di Ó ti di petition mẹ́ta tí Dr. Oni tí wọ́n ti kọ within one month. Eléyìí wà very very important. Ẹ ṣé ẹ ti sign ẹ, Mr. Dawood Akanlo? Ṣé ẹ ti sign ẹ? Tẹ́ ẹ bá sign ẹ, ẹ sọ fún mi, máa jù fún yín. That's another petition tí Dr. Oni tún. Everybody lájọ máa fà á from the left and the right. Àjọ máa kó papọ̀, àjọ máa kó papọ̀ tí Yorùbá Nation fi fọ́ sí ni. Ibi táwa mọ̀ làwa ń sọ yìí. Táwa bá gbé road map sílẹ̀ as a media, àwọn olùfẹ́ gbà lọ́wọ́ wa, á lọ gbé báwọn YSDM ní, but road map and the strategy, àwọn YSDM ni wọ́n ní, àwọn ni wọ́n gbé. Àwa láwa bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn èèyàn pé ẹ dìde, ó ti yá, ẹ dìde, ó ti yá. Iṣẹ́ media ní ká polongo fún èèyàn pé àníṣe àwọn Yorùbá Nation gbọ́dọ̀ bọ́ sí i. Then wọ́n wá padà sọ́dọ̀ bàbá Ògúnrìbídó, wọ́n ní màá lọ play, wọ́n ní, "What do you need to do? This is what Mr. Ogunribido need to tell us." Mr. Ogunribido, ẹ̀yin lẹni question ilé tí ó jẹ́ general question oníwọ́dà pé mo ti dá dájú wa yìí lóhùn ìpè media ni wa. Tẹ́ ẹ bá wá ní nǹkan kan tẹ́ ẹ rò pé ẹ lè fi contribute, ẹ sọ fún wa, á gbé wá sórí program, ẹ ṣàlàyé fáwọn ènìyàn, àwọn ò gbọ́ yín, á wọ̀nà tá gbà, á kún yín lọ́wọ́, á jọ ṣe. Àwọn tí wọ́n wà nínú struggle yìí, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, wọ́n sì ń gbìyànjú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Elédùmarè yóò rán. Ìkànnì ni mo sọ nípa Dr. Oni, wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn bóyá bí àná ni, the implementation of the British tí wọ́n sọ fún wa ń gbà yẹn, that is Yorùbá Land Treaty 1888. Bàbá ti kọ́, wọ́n ti gbé sórí petition. Petition ni wọ́n fi ṣe. Ẹ lọ sórí w.chn.t, ẹ lọ bá wa sign ẹ̀ mẹ́wàá ń bẹ̀, ẹ ti rí ń bẹ̀, implementation of the Britain's slash Yorùbá Land Treaty of 1888. Dr. Oni, ẹ lọ bá wa sign ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ṣetán, tẹ́ fẹ́ káyọ̀ tẹ́ kúrò, kí ẹ bá wa lọ sign petition yìí. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Abẹ́gbẹ́ ibido question yìí ni mo ti dá òyìn tó ní ìbéèrè méjì ni wọ́n béèrè. Wọ́n ní, "What do we need to do?" Wọ́n wá fi question mark sí. Wọ́n ní, "This is
Ẹ ṣeun. Ẹ kódà gbogbo bẹ́ẹ̀ ṣe Bẹ́ẹ̀ ṣe dá àwọn ìbéèrè yẹn, kódà ó wọ̀ mí lára dáadáa.
ẹ ṣe pọ̀.
Ẹ ṣé gan ni. Olúwa á túbọ̀ máa bá mi fún yín ní ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ bàlàyé tí mo ṣe nípa Oríyọmí Hamzat, bàbá yóò lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí. Wọ́n wá gbé bá pé ẹ bá polongo ẹ̀ ni. Ẹni tó organize nǹkan yìí ló yẹ kó mọ̀ pé káwọn bẹ̀rẹ̀, káwọn kan lọ consult expert tó máa advise wọn pé in such a crowd, bó ṣe máa lò ó. Mo gbọ́ yín.
Àní mo ní nìkan bí ń léèrè béèrè ṣe ẹ tí dáhùn. Mo ti dá onítọ̀, ẹ lọ wo ẹ ní sọ pé ó ní, "What do we need to do? This is what Mr. Ogunribido need to tell us." Wọ́n sọ nínú àkọ́kọ́ náà ọ̀rọ̀ wọn pé n tó yẹ ká ṣe kọ́ là ń ṣe. Ṣe ń gbọ́ mi? Wọ́n ní.
Ẹ mo ní ẹ ṣe pé ẹ̀yin ti dá wọn lóhùn. Ó ní bẹ́ẹ̀ ṣe dá wọn lóhùn yẹn, mo ní ó tẹ́ mi lọ́rùn pé ẹ ti dá wọn lóhùn.
Tẹ̀síwájú, ẹ ṣe.
Bóyá ẹ gbọ́ mi, àwọn èèyàn gbọ́ mi. Mo lé ẹ ti dá wọn lóhùn pé gbogbo àlàyé tẹ́ ẹ ṣe kó wọ̀ mí lára dáadáa, nítorí pé ẹ fi kan bọ̀ kan nínú ẹ̀jẹ̀ ṣàlàyé fún wọn, torí pé ìjàngbara là ń jà, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé àwa world media la máa ṣe gbogbo nǹkan. Oníkálukú ló ní ipa tó ń kó nípa ọ̀rọ̀ yìí, pàtàkì jùlọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbàdúrà pọ́n fẹ́ kí àwọn nǹkan yìí kó ṣeé ṣe. Kí ni ìgbésẹ̀ táwọn náà ń gbé ẹ? Nítorí pé àsùnkà kàkà kì í gba ọ̀fẹ́. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, ṣé ẹ rò pé bàbá Akíntóyè ló ní owó ẹ̀ ni, àbí àwọn ọmọ káàárọ̀ òjíire tá a fẹ́ gbára wa ló yẹ ká kóra wa jọ, ká gbìyànjú láti mọ̀ wípé agbárùkù ti bàbá Akíntóyè, nítorí pé bí tábàlà fi ń ta gbogbo ìrìn àjò yìí lẹ́sẹ̀, àwa mọ̀, ṣùgbọ́n kí Ọlọ́run kó gbàkóso ẹ̀. So Oríyọmí Hamzat, gbogbo alámọ̀ ìgbésẹ̀ tó ń gbé, tó ń tú ìrìn àjò ayé, tó ń tú àwọn àṣírí, tó ń tú ilé ayé àwọn èèyàn ṣe, tó wá gbé àwọn ètò ẹ̀ lárugẹ fún ayaba Naomi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká dá lẹ́bi, ẹ má jẹ́ ká dá lẹ́bi rárá, nítorí pé ẹ̀kọ́ la kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn náà ń sìn, wọ́n ti kẹ́kọ̀ọ́ náà. Tó bá di ọjọ́ míì, wọ́n á lè mọ̀ wípé irú ìgbésẹ̀ báyìí, àwọn náà ti mọ ibi tí wọ́n ti máa fún àwọn tó wá gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ lámọ̀ràn. Ṣùgbọ́n nípa ilẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọn jẹ́jẹ́ wọn lọ́jọ́ kó sí station wọn tó ń ṣiṣẹ́ tó ń ṣe tó wá bá wọn. Wọn dẹ̀ lè máa wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ pé níbo lẹ bá dé o, talẹ́ńtẹ́ gbé fún kí, because àwọn ti rò pé with level tí Queen Naomi tó fi ṣiṣẹ́ yẹn, definitely àwọn tó ẹ̀dẹ̀ pé Nàìjíríà, we have free labours everywhere. So àwọn tó organize kan yẹn, àwọn ni wọ́n ní ẹ̀bi. Queen Naomi gan ò lẹ́bi. Àwọn tí Queen Naomi tó gbówó fún pé kán lọ organize, àwọn ló ní ẹ̀bi yìí, àwọn tó yẹ kán arrest. Ọlọ́run Elédùmarè kó má jẹ́ ká jẹ̀bi nǹkan tá a mọ́wọ́ tá a mẹsẹ̀.
Àmín.
Oríyọmí Hamzat kó ló yẹ ká dálẹ̀ bí o, nítorí pé oore ló ṣe, ó dẹ̀ ti ṣe oore tipẹ́tipẹ́. Kí Ọlọ́run Elédùmarè kó bá mi dá láre, kó má jẹ́ kí nǹkan tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ká má lọ fi kọ lẹ́sẹ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n náà lọ arrest ẹ̀ pàápàá, ṣé bó bá wọn ṣiṣẹ́, ṣé báwọn náà mọ́rọ̀ èèyàn tó jẹ́? Ṣùgbọ́n tọ̀ gbogbo ìyẹn ká filẹ̀, mo mọ̀ pé orí máa yọ, nítorí pé àwọn orí tó ń dù lọ́tùn lósì ó máa yọ, orúkọ dẹ̀ máa rò ní agbára ṣe Ọlọ́run. Gbogbo ẹ̀yàn wa tẹ̀ ń gbọ́ wa, kò sí nǹkan tá a lè ṣe o. Nàìjíríà ò exist, it's a gang. Wọ́n ti sọ Nàìjíríà di gangland. Tí a bá dẹ̀ gbára wa kúrò nínú gangland yìí, ọ̀nà tó ń mú wa gbà lọ́wọ́lọ́wọ́ ń sìn òun lẹ ti rí yẹn pé wọ́n fẹ́ sọ wá di àlùmájìrì kán wá sọ ṣé wọn pé ní north oligarchic system wọn ni wọ́n ṣe dá àwọn nìyẹn. Islamic rule náà follow. Gbogbo ọ̀rọ̀ ìlú lè wà lọ́wọ́ ọba àtàwọn bíi méjì péré. Ọ̀rọ̀ lè wà lọ́wọ́, gbogbo ọ̀rọ̀ ìlú ó lè wà lọ́wọ́ ọba, káwọn tó kù kan máa ṣe ránkà dédè, kán dẹ̀ máa jẹun lábẹ́ ọba yẹn, kò sí nǹkan tó kàn wọ́n. Bẹ́ẹ̀ ọ̀làjú tiwa ó jẹ́ káwọn ẹ̀kẹ́ gbogbo pátápátá la máa ń ní ambition pé a fẹ́ ṣoríire, la máa ń kàwé. Lifestyle wa ò jọra rárá. Àwọn tó dẹ̀ kó wa pọ̀ yìí, wọ́n fẹ́ fi ba tiwa jẹ́ ni, wọ́n dẹ̀ fi ń ba tiwa jẹ́. A dẹ̀ ń sọ fún wa wípé tí a bá gbára wa, kò sẹ́ni tó máa gbà wá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo àwọn tó ń fún ní agbára lábẹ́ Nàìjíríà, tó ń fún lọ́wọ́ ní abẹ́ Nàìjíríà, tó ń tà wá, ẹ jẹ́ ká confront wọn. Ẹ jẹ́ ká gbìyànjú kọ́ lè mọ̀ yìí pé orí wa pé kò ṣe pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo bá a ṣe ń bẹ̀rù yìí, bẹ́ẹ̀ ni à ń jẹ wá lójoojúmọ́. Láti bí ọdún 4 sìn, Fúlàní ti wọnú wa, wọ́n ti sọ, wọ́n ti gbogbo nǹkan tá a ní. Kí la tún fẹ́ rí? Wọ́n gbóúnjẹ lọ́wọ́ wa. Gbogbo bí sẹ̀kọ̀ àwọn ti bàjẹ́ tán. Buhari, for the first 4 years of his rule, ó kọ́kọ́ bá gbogbo àwọn olówó ilẹ̀ Yorùbá, kọ́kọ́ bá yé wọn jẹ́ ná. Kò jẹ́ kó wọ́n gbé wọn lọ sí EFCC, kò dẹ̀ rí Fúlàní kankan láti gbé lọ sí court. Gbogbo àwọn kan yìí, ó yẹ kó lè bá wa sọ̀rọ̀ ká lè mọ̀ yìí pé ní ìgbèkùn lọmọ Yorùbá. Ẹ jẹ́ ká gbára wa kúrò ní ìgbèkùn yẹn, ọmọ káàrọ̀ òjìrè, ẹ jọ̀wọ́, nítorí pé kó tó bọ́ sórí, kó tó di wípé kò ní ṣe, kò ní ṣàtúnṣe mọ́, ọwọ́ yín ló wà o, ọwọ́ mi ló wà o. Ẹ jẹ́ ká fi àdúrà ká fi ti gbogbo àwọn tí wọ́n kú, nítorí pé a kì í fi kú yọ ni, ṣùgbọ́n ní agbára ṣe Ọlọ́run, ọ̀rọ̀ á tu gbogbo àwọn ìdílé náà, á tù wọ́n nínú wọn. Á dẹ̀ ọba tó dà kó lọ sí òní padà, á dà kó lọ padà fún lágbára Ọlọ́run, á fi ọ̀nà àrà, á fi bá mi dá wọn láre, torí pé kò sẹ́ni tó máa rí nǹkan tó ṣẹlẹ̀ tó ti ẹkún ògbọ̀n, torí pé wọ́n ń pa wá díẹ̀ díẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń gbìyànjú láti kó tiwọn wọlé tọ̀. A máa ṣàlàyé fún wa náà ní kó lè yé wa. Ẹ ṣeun gan ni, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sáré lọ play fídíò yìí. Ẹ ó náà ní fídíò tí a play gbẹ̀yìn tí a fi parí ètò yìí. Àwọn àjọ wa dá sí pẹ̀lú àwọn tí wọ́n ti bá wa dá sí nílé. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò ọ̀hún.
By hanging in Osun State for stealing fowl. It's on Google. You can search for it.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo rìnrìn àjò kan ní ọdún kan, mi mọ̀ pé mo lè padà délé ni wọ́n gbé mi lọ. Nígbà tí mo débẹ̀, mórí mi ṣe tó, mo ní tó tírí àjò ibà tiẹ̀ pín síbi, ṣùgbọ́n kọ́mọ mi ó sá jáde. Peter àti rìndé lórí ọ̀rọ̀ yìí o, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn ọmọ yẹn pé wọ́n ní àti adìẹ ẹ̀yìn kankan, gbogbo àwọn tí wọ́n sá wà ládùúgbò náà sá ń bá wa bẹ̀ pé máa sá lọ gbà tó lọ́n ó tiẹ̀ mọ́ parẹ́ ọ̀ mọ́ ọ̀ tiẹ̀ ọjẹ́ ọ̀ bàtí Ọlọ́run sá ti ṣe tí wọ́n ti rí ẹ mú yẹn yẹra, ó sá dì náà ní pé òní sá pé nǹkan tó mọ́wọ́ tẹ̀ mẹsẹ̀ kan wá mú òkú sá o, tí àwọn ọlọ́pàá yẹn tí wọ́n fi mú àṣà wọ wàhálà yẹn.
Ó sá ń ka ìwé yẹn, táwa náà dẹ̀ rí i pé lótìtọ́ tó ń kàwé yẹn.
Ó ń kàwé ní Ó graduate níbẹ̀.
Bẹ́ẹ̀ pé àní owó lọ́wọ́.
Ẹ wá lọ sí fún graduation yẹn. Kí ló read? Medicine. Medicine ló read.
Bẹ́ẹ̀.
Ó read medicine lẹ́wọ̀n.
Ní DPO yẹn bá ní kí n lọ wá 30,000 wá tí n bá fẹ́ kọ́ ọmọ mi rẹ́wọ̀n lẹ́nu kan, 20,000 sáà ní agbára pín dé àrí 20,000 ibẹ̀ lágbára.
Ní 2010 lẹ́ ń sọ yìí.
Ee, pé kí n wo dáadáa o, òun ò bímọ, òye dẹ̀ ṣàánú ló bá yà á.
Gọ́fúnà Adémọ́lá Adélékè, Mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín kí ẹ fi ojú àánú kí ẹ fi wò mí, torí ní ọdún tí wọ́n dá ẹjọ́ yìí, ohun tí adájọ́ sọ ni pé lẹ́yìn ọdún 10, gọ́fúnà tó bá wà lórí ipò òun ló lè pardon ọmọ yìí. Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ìyọ́nú Ọlọ́run, ẹ síjú àánú wò mí torí ọmọ kan ṣoṣo. Mo wá mi wá mi kógun igun tó dé, mi ò rí o. Mo wọ́ ọmọ mi wọ́ ọmọ mi, mi ò rí ẹyọ kan ṣoṣo tí mo ní dé. Mi ò ní gbẹ́kẹ̀lé mi níbi kankan bí mo ṣe ń sọ̀rọ̀ ju ọmọ yìí lọ. Ẹ dákun, ẹ síjú àánú wò mí, gómìnà wa, ọlọ́lá wa, aláṣẹ wa nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọ odò ọ̀tìn ni mí, ọmọ ìlú Ọ̀yàn. Ẹ síjú àánú wò mí. Mo tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìrànlọ́wọ́ tọ́lọ́run bá fún kálukú láti ṣe látìgbà tí mo ti márìn àjò ọmọ ìka, mi ò sọdún ayọ̀ rí o. Kò sí kankan tí mo rí ṣe tẹ́gbẹ́ mi ṣe láyé tí mo ṣe. Mi ò jẹ́yàn, mi ò bẹ́gbẹ́ pé mi ò lówó lọ́wọ́, mi ò ní sẹ́lọ̀, kò sówó tí mo lè dálẹ̀ lẹ́ tí mo lè rí ṣe o. Mi ò rí kó jọ. Mo sì fẹ́ bẹ́gbẹ́ pé mo fẹ́ bá gbà mú kí n mọ́ bàrà yẹ bọ́ọ̀tì, kí n mọ́ wáyé asán. Ẹ gbà mí o, ẹ gbà mí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, má jẹ́ ń báyìí kú o. Ìbànújẹ́ ò ní tọ́ sí yín o.
This is too much. He has been there.
Ah, mo dúró ń bì iná, mo wá fẹ́ kí mo fẹ́ kí àwọn àgbààgbà nínú ilé, mo fẹ́ kí ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kí bàbá wa Òòṣà Ńlá, àmọ́ kó tó di pé a dá sí i, mo fẹ́ ká kọ́ wo ibi tí mo fi àsìkò yìí mo fi ń kí àṣeyọrí ọmọ Yorùbá. Mo fẹ́ kí àṣeyọrí ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ojú yín àti Òòṣà Ńlá, bàbá Fatai Ògúnníbídó, bàbá wa Albert àti bàbá Bakai, láàrin ìṣẹ́jú méjì méjì péré, mo fẹ́ kẹ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Ọmọ yìí ni wọ́n dá ẹ̀wọ̀n ikú fún, àmọ́ lẹ́yìn ọdún 10, gọ́fúnà tó bá wà ńbẹ̀ ó lè pardon ẹ̀. Àmọ́ nígbà míì, àìlèka constitution orílẹ̀-èdè Nàìjíríà ò jẹ́ ká mọ aburú tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n wò pé ṣé lóòótọ́ lóòótọ́, ṣé lórí adìyẹ ni wọ́n dá ẹjọ́ kú fún ọmọ ìfúnni. Àkọ́kọ́ ni pé gbogbo àwọn ọmọ wa pátápátá, Olódùmarè ò ní jẹ́ kí àwọn ọmọ wa, kò ní jẹ́ kí wọ́n sìnrìn. Àwọn ọmọ wa ò ní sìnrìn o. Gbogbo abiyamọ pátápátá, àwọn ọmọ wa ò ní sìnrìn. Lẹ́ẹ̀kan sí i, gbogbo abiyamọ pátápátá, àwọn ọmọ wa ò ní sìnrìn. Lẹ́ẹ̀kan sí i, gbogbo abiyamọ pátápátá, àwọn ọmọ wa wọn ò ní sìnrìn. Màá kọ́kọ́ lọ kà ohun tí constitution orílẹ̀-èdè Nàìjíríà ohun tó sọ, ìyẹn under criminal punishment tá a mọ̀ sí section 402 under Criminal Act, robbery and punishment. Òfin Nàìjíríà ò mú olówó bí kìí ṣe ọmọ tálíkà. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan ọmọ yìí ní ọdún 2010. Ká ní mo bá mọ̀ wípé a mẹ́nubà program yìí lónìí ni, mi ò bá ti wá àwọn ẹ̀sùn ọ̀hún sílẹ̀. Wọ́n fi ẹ̀sùn wípé ó jalè kàn, adájọ́ ní kó lọ lò ọdún 4 fún ẹ̀sùn pé ó jalè. Ẹ̀sùn kan tí wọ́n pè ní conspiracy, ó ní adájọ́ wá fi kàn án lẹ́lẹ́ẹ̀kejì. Conspiracy ni wípé wọ́n ti lọ fọ́ ilé ọlọ́pàá yìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n kó àdá, ọkọ́ àti àáké lọ́bẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pọ́mọ yìí ò sí ńbẹ̀. Ṣùgbọ́n tí ọlọ́pàá ọ̀hún gan sọ wípé òun lè testify pé kò sí ọmọ yìí níbẹ̀, kò sí ńbẹ̀ rárá nínú àwọn tó lọ jalè tó lakọ̀. Ṣùgbọ́n tí adájọ́ dá àti bí wọ́n ṣe present ẹ̀ jẹ́rìí pé bàbá yìí sọ wípé DPO tó wà ńbẹ̀, ọlọ́pàá oníkùn òun mú 30,000 wá tọ́mọ òun ò bá fẹ́ lọ ẹ̀wọ̀n, àmọ́ wọ́n rí 20,000 fílẹ̀. Ó wá ń sọ fún wọn wípé òun ò bímọ ń tòun o, nítorí òun ò ní ojú àánú rárá, òun ò bímọ rárá ń tòun, òun ò ní ojú àánú. Tó wù yìí ò bá ti pé ọmọ yín ò lọ ẹ̀wọ̀n. Dájúdájú ọlọ́pàá ọ̀hún olóyìn kílíbi orúkọ ọmọ yìí mọ́ àwọn tí wọ́n lọ rob. Ṣé àbúrò ọ̀tọ̀ ní ká sọ pé ìyẹn jalè, pé owó lọ jalè ni ká mú fólè lásán. Ṣùgbọ́n látàrí pé àwọn òbí yìí wọn ò lè meet up pẹ̀lú 30,000 tó ní kí wọ́n lọ mú wá ń gbà náà, ó fẹ́ mọ̀ọ́mọ̀ punish wọn pẹ̀lú ọmọ ọ̀hún. Ó hà dorúkọ ọmọ yẹn mọ́ àwọn tí wọ́n jọ kọ wípé wọ́n lọ rob ilé Mr. Lágbájá pẹ̀lú àdá àti ọkọ́.
àti àáké àti nǹkan olóró. Ìdí tí adájọ́ ṣe dá ẹjọ́ ni. Kí sì ni òfin Nàìjíríà, kí ló sọ lábẹ́ ìdájọ́? Ọmọ yìí kéré lóòótọ́, ó yẹ kí adájọ́ mọ̀ wípé kódà tó bá jẹ́ pé létò ìdìbò ni, tí irú ọmọ yìí bá lọ dìbò, wọn ò ní kí ọlọ́pàá wá arrest ẹ̀ pé kò tó ẹ̀, kò tó ọmọ tó tó ń dìbò ni. Irú ọmọ yẹn lẹ wá dájọ́ kú fún. Adájọ́ tó dá ẹjọ́ yìí, ojú yín wá ń ta o, ṣùgbọ́n ìkà ayé àtàyè nìyí. Àmọ́ kí ni constitution Nàìjíríà sọ nípa tá a mọ̀ sí the punishment for the criminal robbery under section 402? Ó ní any person who commit the offence of robbery shall upon conviction be sentenced to imprisonment of not less than 21 years. Ẹnikẹ́ni tó bá lọ jalè, tó lọ rob o, tá a wá mú o pé ó jalè o, 21 years ni. Ó wá ní if, that is mean section 2, ó ní if any offender mentioned in the section 1 of this section is armed with any firearm or any offensive weapon or any obscure or criminal materials or is in a company with any person so armed. Kódà tí ẹnìyẹn ò bá mú ọkọ́ àti àdá dání, ṣùgbọ́n tó bá tẹ̀lé wọn, tó wà ń bẹ̀, tó ń gán wà ń bẹ̀, kí ni ilé-ẹjọ́ sọ pé or at all immediately before, tó bá jẹ́ wípé níbi tíṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, or immediately after the time of robbery, the said offender would any person, tàbí pé ẹ tún ṣèyàn léṣe, ẹ wound èèyàn, ẹ bá yàn jà, ẹ pààyàn, ẹ wound èèyàn káì, the offender shall upon conviction to be sentenced to death. That is criminal punishment under the Nigerian Constitution, section 402, criminal punishment. Ẹ wá wò ó, ní tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ọmọ yìí tẹ̀lé àwọn tí wọ́n jọ lọ rob wọn àràrà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n kó tẹ̀lé wọn, ó wà ń bẹ̀ pẹ̀lú wọn, bí constitution ṣe sọ, sentence to death ni. Wọ́n tún wá mọ̀ pé ó jáde yẹ, ó jẹ́ 4 years, ló fi jẹ́ pé ọjọ́ tó lò báyìí jẹ́ 14 years níbẹ̀. 10 years ní ìjọba tó bá wà níbẹ̀ lè wá pardon wọn as a governor láti pardon wọn. Ṣùgbọ́n sọmọ yìí ṣẹ̀ sí òfin tí wọ́n fi kàn án? Àkọ́kọ́, èjì ọmọ yìí tó yẹ lẹ́ni tá a punishment in that to that category? Ṣé èjì ọmọ yìí ṣó yẹ lẹ́ni tó yẹ ká punish nírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Bàbá wa, màmá wa, àṣeyọrí ọmọ Yorùbá, mo mọ̀ pé màmá wa mo ṣe ẹ̀mẹ́ ni mo fẹ́ kí bá mi dá sọ̀rọ̀ yìí, torí pé abiyamọ ní, àgbàlagbà ní, mo ti gbé síta. Ẹ̀yin náà wo ẹ̀sùn tí wọ́n fi kan ọmọ yìí pẹ̀lú ọjọ́ orí ẹ̀ nígbà náà, ọmọ tí ò tí ì wọ 15 years, tí ò tí ì wọ 17 years, tẹ́ wá dájọ́ kú fún lọ́mọ tó yẹ pé àsìn nígbà irú àwọn ọmọ bẹ́ẹ̀ gan, ó níbi tí wọ́n ti ń dájọ́ wọn. It is not an open place, kì í ṣe open place, because ẹ gbọ́dọ̀ protect human rights wọn láwọn other country. Wọn à kì í dájọ́ wọn lópen place rárá, wọ́n máa lọ fi wọ́n sí reminder ni kì wá. Ṣùgbọ́n pẹ̀lú tí wọ́n dá yìí, Nàìjíríà la wà, òfin ò mọ́mọ́ olówó, ọmọ tálákà lòfin mú. Kí lẹ̀yin rí sí, màmá?
Torí ilẹ̀ Nàìjíríà, ìlú tí ò lófin ni. Kì í dẹ̀ ṣe páà lófin, ṣùgbọ́n ṣá wọn ò mú òfin lò bó ṣe yẹ ká máa lò ó. Gẹ́gẹ́ bí ojú tèmi rí sí nǹkan yìí, ọmọ yìí, number one, ó kéré ju gbogbo nǹkan yẹn lọ. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣìrìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ síwájú. Kẹ ayé ò dẹ̀ ní yín sọ̀rọ̀ wa lọ́nà tí ò dáa. Ọmọ gbé ẹdìyẹ, ibi tán ti lè dájọ́ ẹ̀, àyè ọ̀tọ̀ ni. Tó bá nídìí punishment tó yẹ kán fún un, gẹ́gẹ́ bíi pé ó jalè, kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Nígbà téèyàn já jí ẹdìyẹ tẹ́ ẹ dájọ́ ọkú fún un, Ẹni tó wá fi báírò gbé billions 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 dollar, ẹni kan gba béèlì kó máa lọ lé. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin abiyamọ, ẹ bá mi gbọ́rọ̀ yìí. Ẹni tó mú gbogbo Nàìjíríà tó sọ di kòròfo, èmi èfi olè, ẹni kó máa lọ lé, ẹ gba béèlì ẹ. Ọmọ tó wá gbé ẹdìyẹ, ẹdìyẹ lásán, ẹni kan lọ pa. Ọ̀rọ̀ yìí ń bí mi, agbọ́mọlétí ọmọ ẹpọ̀n fòyọ. Ọ̀rọ̀ yẹn jọ́ tí mo gbọ́ báyìí, ó ya èmi gan lẹ́nu pé ṣé ní Nàìjíríà wa yìí náà lẹ ti ń dánwó tó tó yìí wò? Ìwọ adájọ́ tó dẹ̀ dájọ́ yìí, o ò dẹ̀ ronú pé abiyamọ nìwọ náà. A tún wá gbọ́ wípé màmá tó bí ọmọ yìí ò bí kọjá ẹyọ kan ṣoṣo. Wọn ò dẹ̀ lè fojú àánú wo màmá ìpódà kò búra máa dá sẹ̀ríà fọmọ yìí torí kó máa ṣe bẹ́ẹ̀ mọ́jọ́ míì, kẹ̀dẹ̀ fílẹ̀ kó máa lọ ilé wọn gbà tó bá dá sẹ̀ríà
Wọ́n fẹ́ sọ oògùn náà kan oṣù ẹ̀ sómi.
Ẹ wá fẹ́ dájú ẹ dẹ̀ bímọ tiyín, ẹ mú ọmọ ọlọ́mọ, ẹ ní ẹ fẹ́ bayé ìyá yẹn jẹ́, ẹ fẹ́ sọ dẹni tí ò ní lọ́mọ láyé, ojú kan ẹ̀pà ojú kan èrè, ẹni kí wọ́n lọ hàǹgẹ̀ torí ẹdìyẹ. Ẹ̀ẹ́dẹ̀ torí Ọlọ́run kẹ́ẹ̀dẹ̀ wo kẹ́ẹ̀dẹ̀ ronú ìkúnlẹ̀ abiyamọ mọ́ ọmọ yìí lára. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí Nàìjíríà wa tá a wà yìí ná? Àwa tá a wà ń bẹ̀, àdúrà là ń gbà kọ́lọ́run túbọ̀ fún wa ní oore ọ̀fẹ́ tó dájú gidi, nítorí kò sí nǹkan kan ní Nàìjíríà. Màwa náà ti mọ̀ pé wọ́n ti bàjẹ́ nípa tòfin, kò sófin nípa tiẹ̀ kò. Èmi ò tiẹ̀ rí nǹkan kan tó ṣiṣẹ́ ní Nàìjíríà yìí ná, mi ò rí, mi ò mọ̀, torí ìlú tí oníkálukú ń ṣe nǹkan tó wù ú lásìkò tó wù ú. Tí a bá tojú bọnú ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn mi, tá a bá wò ó jídùn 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 délẹ̀ dáadáa, ọ̀rọ̀ màmá yẹn pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yẹn ti ní k-leg nínú, torí tí kì báyìí pé ó ní k-leg nínú, ṣé bí òfin lẹ̀ ń kà látẹ̀ní tí gbogbo wa ń gbọ́, tá a dẹ̀ ń tá a tẹ́tí ilẹ̀, tá a farabalẹ̀, tá a gbọ́, ṣé bí àwọn ni wọ́n ṣòfin yẹn? Inú ìwé Nàìjíríà ló dẹ̀, ìwé òfin Nàìjíríà ló wà. Kí ló wá dé tí wọ́n wá mú òfin tí wọ́n wá yí ojú ẹ̀ padà?
Bẹ́ẹ̀
Ọmọ tí ò tí ì wọ 15 years ńgbà náà, kò tó 18 years, ọmọ 18 years láti mọ̀ pé yes, ó ti tójú bọ́, ó ti mọ̀ nǹkan. Síbẹ̀síbẹ̀, ọmọ 18 years gan, ṣó ti tójú bọ́, ṣó ti mọ̀ nǹkan tó dáa yàtọ̀ sí nǹkan tí ò dáa? Èmi ò sọ pé nǹkan tọ́mọ yẹn ṣe dáa.
Àti wípé ṣe rí ọmọ ọ̀hún, bàbá ẹ̀ sọ wípé ṣe rí ní tí ọmọ yìí ṣe, kí Elédùmarè kó má jẹ́ kí àṣetán kó gbọmọ pa lọ́wọ́ wa, kí Elédùmarè kó dákun kó bá wa tó àwọn ọmọ wa.
Ṣọ́rọ̀ mi yẹn yé yín? Àmín,
According to bàbá tó bí, nígbà tí wọ́n mú ọmọ yìí, ọmọ yìí ò sá o.
àmín.
According bàbá ẹ̀, wọ́n ní kó máa sá lọ nígbà tí ẹlẹ́dìyẹ ti gbadìyẹ, wọ́n kúkú wọ́n á pa ẹdìyẹ. According to bí wọ́n ṣe sọ, ẹlẹ́dìyẹ ti gbadìyẹ, ẹlẹ́dìyẹ rèé tó ní adìyẹ, ọlọ́pàá ni ó wá pe àwọn kọ̀lé ẹ̀.
Ó yá.
Wọ́n wá ní kọ́ ọmọ yìí ó máa lọ nígbà tí wọ́n ti gbẹ̀dẹ̀. Ọmọ ìwá ní láíláí o, òun ò sá lọ o, òun ò mọ owó, òun ò mẹ̀sùn kọ́ ló ń jí adìyẹ, òun lọ ń tòun ni. Ẹ wá ní kókó tóun mọ kóun mọ tóun bá ti sáyẹ́ pé òun jalè ní, òun ò sá o. Ọmọ yẹn ló wá dúró táwọn ọlọ́pàá wá fi dé.
Yes.
Kìí bí kó sá. Irú adájọ́ tó wá dájọ́ ọ̀hún tí wọ́n dẹ̀ sọ yẹn fún ní kóòtù pé ọmọ yóò sá ó ní, because wọ́n gbà wọ́n láàyè náà láti sọ tẹnu wọn, ṣùgbọ́n ibi tọ́rọ̀ ti wọ́ wá, òun náà ni arákùnrin tí ó ní kí wọ́n lọ mú ₦30,000 wá tí wọn ò rówó fi lẹ̀, tó jẹ́ ọlọ́pàá tó ní pé tí ọmọ yẹn wà fẹ́ kọ́ ọmọ yín ó lọ ẹ̀wọ̀n, òun ló mọ̀ mọ́ tún 30,000, òun ló mọ̀ mọ́ tún wá rògbò ọmọ yìí.
Torí 30,000. Kò dẹ̀ ronú pé òun bímọ, àwọn ọmọ wọn á jẹ nínú ìyà yẹn tó bá yá.
Wọ́n ló sọ pé òun ò bímọ, ó lóun ò bímọ tó pé òun ò lójú àánú pé òun ò bímọ.
Kò dẹ̀, ó dẹ̀ ti gbà pé òun ò ní bí láyé náà ni. Ṣùgbọ́n nǹkan tèmi kàn rí ń bẹ̀ ni wípé kí Ọlọ́run bá wa kó sí adájọ́ tó dájọ́ yẹn nínú, kí wọ́n fojú àánú wo ọmọ yìí,
Ó ti dájọ́. Ìjọba ti náà, gọ́fúnà lè gọ́fúnà sì ti wá dá sí báyìí, ó ti wá dá sí, gọ́fúnà ti dá sí.
kí wọ́n wá bá wọn kán jọ torí Ọlọ́run, kán wo tìkúnlẹ̀ abiyamọ.
Ẹ bá wa tú ọmọ yẹn sílẹ̀.
Ìkan ṣoṣo àjànàkú obìnrin yìí, kán má sọ sómi, kí wọ́n fojú àánú wò ó, tán bá tiẹ̀ máa jẹ́ níyà fẹ́ẹ́rẹ́fẹ́, kí wọ́n mọ̀ pé ní ìsìn wọn ní ọmọ yìí kọ́ ló jẹ́ ìyẹ orí orí ò mà ní takò wá.
Ah, mama, màmá o, ẹ má jẹ́ kí wọ́n jẹ́ yà wọ́n. Ó ti lò 14 years lẹ́wọ̀n, wọ́n àtún gbọ́dọ̀ ìyára kún òsì mọ́.
14 years.
Ah, ẹ
Ẹ̀mí tí a rò pé bóyá nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni,
Irọ́ o,
níbo lájọ
torí bí mo ṣe wò ń jọ yẹn, bí ìgbà tábà sọ pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni,
kò jẹ́ ìyá
ẹgbẹ́ lọ́wọ́ ọmọ
irọ́.
ṣùgbọ́n síbẹ̀síbẹ̀
ti ní 14 years lẹ́wọ̀n o.
Kò tún níyà kan tó fẹ́ jẹ mọ́ torí ẹdìyẹ.
Lẹ́yìn kódà tí ìbá ṣe bí.
Ọlọ́run á ṣàánú.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà.